Tí n bá ní kí n wo bí Wàsíù ṣe ń kọrin yẹn bọ̀.
Wàsíù.
Olúwa ìdíje bá èèyàn kan ètè yóò jókòó tì nìyẹn.
Lágbájá ló ń kọ́ Wàsíù, Aláàjì.
Díje bá ẹ ti kó bá mi.
Ṣé mi mo tún kó bá yín?
Pé ní parọ́ fún yín.
Lọ́nà wo? Ṣé Wàsíù lẹ́ni nǹkan yìí?
Ẹ ti kó bá mi.
Lọ́nà wo mo fi kó bá yín?
Ìtẹ́ ẹ fi kó bá mi ni pé ẹ sì wò mí láwò pa.
Ah, bí bá wo, wọ́n tún gbóyàn láwò pa ni.
Ó yẹ yóò mọ ní.
Ah, ah, lọ́nà wo?
Wàá mọ̀ wòye láwò pa nígbà bá wó yẹn dáàrin kan.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ, ẹ̀yin lẹ pé Wàsíù.
Tólúwa ẹ kọrin ìyá àdúnìyá.
Ṣé bẹ́ẹ̀ lẹ kọ wà?
Wà kọ́ lù ìwà fátíkì.
Ṣé ìyẹ Wàsíù?
Ṣe rí?
Ṣé òun Wàsíù rè?
Ẹ wo díje bàbí, ẹ bá ń gbà bó bá ṣe mọ ní òwe dàkún.
Lẹ́wà pé lágbájá kókó ń bì ló ń kọ. Ṣé Wàsíù kọ kókó ń bì ló?
Ẹ wo, ó náà ti ó ti kọ́ rí gbogbo.
Ó ti kọ.
Mi ì ní parọ́ fún yín, máa rò pé n tó jẹ́ kọ́rọ̀ Wàsíù yẹn wá bẹ́ẹ̀ kò kọjá pé ọ̀rọ̀ Wàsíù la fẹ́ sọ.
Ọ̀dà.
Ìtọ́fà nìyẹn.
Ọ̀dà.
Ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa, a kí yín pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa. Ẹ kúkú mọ̀ pé ètò yín ni, ètò wa náà dẹ̀ ni Current Affairs òun la pè é. A kí yín pé ẹ káàbọ̀ sórí ẹ̀ ní àkọ́tún. Ẹ tún kú àmójúbà wa gẹ́gẹ́ bí àṣejọ máa ń pàdé lójoojúmọ́. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run lára èèyàn, òun náà lẹ́yìn tó jẹ́ pé kò sí nǹkan tá a lè ṣe fún yín, ẹ ti mọ̀ wípé ẹ sì fọlọ́run ṣọ́ wa, ẹ fẹ́ kí nǹkan kan ṣe wa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ǹjẹ́ ló kọ gbogbo wa pátápátá ní ìkànnì QH Radio, Accra to the world, a kí gbogbo ẹ̀yin fans wa lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sí abala ètò wa fún tọjọ́ tòní. Quadri Hamzat òun ló kọ tèmi. Níta sì gbé wá kó tó di pé a lọ síbẹ̀, ẹ jẹ́ n sáré bẹ̀ yín ní ẹ̀bẹ̀ tí mo máa ń bẹ̀, torí pé mo sọ fún yín pé ẹ̀bẹ̀ ni á bẹ̀, torí pé àlágbára lórí ẹ̀, àfi ká bẹ̀ yín kẹ́ ẹ lè láǹfààní láti máa gbádùn àwọn ètò wa síwájú àti síwájú sí i. Òun la fi máa ń bẹ̀bẹ̀ wípé ẹ ti follow wa lórí Facebook, ẹ dẹ̀ ti follow wa lórí YouTube, kódà gan ẹ ti follow wa lórí TikTok, ṣùgbọ́n Instagram page wa, ó need kẹ́ follow wa níbẹ̀ yẹn náà. Instagram page wa, ẹ lọ follow wa ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá upload, ó lè má sí lórí Facebook tàbí ká má fi sórí TikTok, tó jẹ́ pé orí Instagram la máa fi sí. So ẹ lè láǹfààní láti rí wò. Ìdí nìyẹn tá a fi ń bẹ̀ yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ ti ń gbọ́ wa, wípé ẹ bá wa follow Instagram page wa báyìí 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 bá a ṣe sọ̀rọ̀. Ẹ tètè follow rẹ̀ báyìí kẹ́ ẹ má gbàgbé, torí gbà míì wà tẹ́lómi ò sọ pé à tí n bá ti ṣe tán, màá padà lọ follow, ṣùgbọ́n wọ́n á ti gbàgbé.
Follow.
So bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí lọ́wọ́ lórí Instagram, ẹ bá ti tẹ Quadri Hamzat, the same orúkọ tó wà lórí Facebook yẹn náà ni Quadri Hamzat lórí Instagram. Ẹ kàn bá wa follow page yẹn, ẹ máa bá wa follow Instagram page wa náà báyìí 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 kó tó di pé bóyá ẹ máa gbàgbé. Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Ètò tá a sì gbé wa náà, ẹ bá wa share ẹ̀ dáadáa, ẹ bá wa share ẹ̀ dáadáa, ẹ bá wa share program yìí náà dáadáa. Kí ni nǹkan tá a gbé wá sórí ètò lọ́tẹ̀ yìí? Òun ní ọ̀rọ̀ olórí ọmọ ọba gbogbo Ìjẹ̀bú, àbí?
Bẹ́ẹ̀ni.
Olórí ọmọ ọba Ìjẹ̀bú náà ni.
Bẹ́ẹ̀ni, gbogbo Ìjẹ̀bú pátá.
Òun náà lọ̀rọ̀ K1 the Ultimate King Wasiu Ayinde Marshall.
Masha.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tí ó bá máa ga, ẹsẹ̀ rẹ̀ yóò tìrín.
Yóò ti rìn.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ojú gbajúmọ̀ máa ń rí, òun náà ni nǹkan tí ojú K1 the Ultimate tó ti ń rí yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní ní ọjọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ òun náà la máa rí, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà míì ló jẹ́ pé bí wọ́n fẹsẹ̀ kọ́ báyìí, ẹni tó bá jẹ́ gbajúmọ̀, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa darí Darí ẹ̀ sí.
Lọ́ máa darí ẹ̀ sí.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tuntun eléyìí tó tún ṣẹlẹ̀ sí K1 the Ultimate, òun nìkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lásìkò yìí. So ẹ farabalẹ̀ kí ẹ máa tẹ̀lé wa, ẹ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa bá wa ká lọ. A sọ fún yín pé kẹ́ ẹ share program yìí dáadáa, àmọ́ kó tó di pé bóyá àtẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré polówó ọjà bíi méjì sí mẹ́ta, ẹ méjì láti polówó náà. Nígbà bá wà dọwọ́ ìparí, á padà polówó ẹyọ kan tó ṣẹ́kù. Ẹ má gbàgbé wípé iléeṣẹ́ kan bẹ̀ tí mo ti ń polówó fún yín, iléeṣẹ́ OEA Herbs. Ṣe rí iléeṣẹ́ OEA, nǹkan tí wọ́n gbé iléeṣẹ́ yẹn kalẹ̀ fún Òun náà ni wípé ẹnikẹ́ni tó bá jẹ́ pé nǹkan kan wà lára ẹ̀ tó dàbí àìsàn tàbí tó dàbí àrùn tó ti ń yọ yín lẹ́nu, bóyá tipẹ́tipẹ́ ni àbí bóyá ó ṣe é bẹ̀rẹ̀, ẹ̀yin kàn gbìyànjú kẹ́ẹ̀kan sí ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Tẹ́ ẹ bá ti pè wọ́n, kẹ́ẹ̀kan ṣàlàyé fún wọn wípé irú àìsàn báyìí ló ń ṣe yín tàbí àrùn báyìí. Ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ inú ara, ó lè jẹ́ bóyá ìtọ̀ ṣúgà, ó lè jẹ́ ṣe rí láti orí yín dé ẹsẹ̀, gbogbo nǹkan náà tó bá ń ṣẹlẹ̀ tẹ́ mọ̀, tẹ́yìn náà mọ̀ pé bóyá bí àìsàn tàbí àrùn ni tó sì wà lára yín, tẹ́ ẹ bá fẹ́ kó kúrò báyìí báyìí, anything torí kó jẹ́, kódà kó jẹ́ stroke, ẹ pè aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Àmọ́ kó tó di pé bóyá mo fún yín ní fóònù nọ́mbà tẹ́ ẹ pè wọ́n sí, ẹ já gbọ́ polówó wọn ná. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Iléeṣẹ́ OEA, bí mo ṣe sọ fún yín, ọ̀gá ni wọ́n. Nọ́mbà tẹ́ lè fi pe ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn nọ́mbà tẹ́ gbọ́ yìí, nọ́mbà iléeṣẹ́ wọn náà ni, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé. Nọ́mbà yẹn náà máa ń lò ní Spain, náà máa ń lò ní UK, òun náà dẹ̀ máa ń lò tó bá wà ní Nàìjíríà. Ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀ kẹ́yìn náà pè wọ́n, kẹ́ ẹ wá sọ fún wọn pé QH Radio lẹ ti gbọ́ wọn, wọ́n á fún yín ní special treatment. Owó tán dẹ̀ máa charge yìí ò ní wọn rárá. Nọ́mbà tẹ́ fi lè pe aláṣẹ àtolùdarí, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn. Tó bí o ṣe jẹ́ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Ọ̀rọ̀ tí mo la gbé wá, ọ̀rọ̀ K1 The Ultimate ni, ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde Marshall. Àdéhùn tí àwa bọ́lọ̀ ń ṣe ni pé ibi tí wọ́n bá ti ń fẹnu yẹpẹrẹ àwọn èèyàn kan, ibẹ̀ àwa yóò sì máa gbìyànjú láti máa fi ẹnu tiwa bá wọn wá ọ̀nà àbáyọ. Kó tó di pé bóyá a lọ sí orí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde Marshall, Àwọn nǹkan kan bẹ tí màá fẹ́ kí a kọ́kọ́ yà sí, DJ Babji.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Èyí tó jẹ mọ́tàlájí Wàsíù Àyìndé Marshal, kó tó nípa àtẹnubọ àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Àkọ́kọ́ òun ni pé ní nǹkan bíi ó ń lọ bí ọdún kan sìn, a gbọ́ live kan tó jẹ́ stage performance Alhaji Wàsíù Àyìndé kan tán kọ́ "Ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé." Ojú agbo yẹn la rí pé arábìnrin kan bẹ tí wọ́n ń pè ní Bisola Badmus ọ̀ṣọ́, ó dà kí àbí síbẹ̀ náà ni, ó dà kí Bisola Badmus ni wọ́n ní olè òṣèré orí ìtàgé ni wọ́n. Wọ́n ní wọ́n bímọ kan fún K1 The Ultimate. Ìgbà tí àwọn náà bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn tí wọ́n sọ pé mo bímọ fún kò gbọ́mọ lọ́wọ́ mi, ó fi àjẹ mi tán, sáàbù ẹkún gbà á. Ẹ dẹ̀ mọ̀ páwọn èèyàn kan bẹ tó jẹ́ pé ṣe tiwọn kan báyẹn lórúkọ jẹ́ ni, blogger làwọn. Blogger náà dẹ̀ dúró dúró pé blogger lòun. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó bá ní àròjinlẹ̀ bá ti ń ronú pé ẹ̀ ń táṣìírí ẹ̀ fẹ́ tú yìí, ẹ jẹ́ kí n wá ọ̀nà tí mo lè gbà láti fi bò láṣìírí. Iṣẹ́ ti blogger ni wípé ẹ̀ ń táṣìírí ẹ̀ bò gan, ọ̀nà táṣìírí rẹ̀ ó fi tú Òun làwọn máa ń wá.
làwọn máa ń wá.
Meanwhile, àwọn náà bímọ, wọ́n bímọ. Ẹ̀yin pọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá ń jẹ ìyà ìmọ̀dí kò ní mọ̀ pé bóyá bàbá àwọn àbí ìyá àwọn náà ti fọwọ́ fa wàhálà fún wọn.
Wọ́n ti fọwọ́ fa.
Nígbà tí èèyàn bá dúró tó ní blogger lòun, tó ní iṣẹ́ tóun mọ̀ ṣe ń tòun ni pé kóun yẹ̀yẹ́ ìgbésí ayé èèyàn lórí afẹ́fẹ́. Ẹ̀ imagine tí ó bá jẹ́ pòpin ayé ti ń dé, kó jẹ́ pé iṣẹ́ tí táwọn gbé dání òun ni pé iṣẹ́ ẹjọ́ iṣẹ́ lè wòlẹ̀ ṣe blogger ni àwa máa ń ba ayé àwọn èèyàn jẹ́ ni.
Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ, Aláàjì, àwọn ò wá rí gbà wọn ba ayé èèyàn jẹ́, àwọn believe pa àwọn ń ṣiṣẹ́ ni. Àmọ́ àdúrà ẹ̀yọ̀ kan mo máa ń gbà.
Òótọ́ mà ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn. So lójú tiwọn, iṣẹ́ làwọn ń ṣe.
Ẹ̀yin náà lẹ máa ń sọ. Iṣẹ́ ló ń ṣe. Torí tá bá ní ká wò dáadáa, tá bá ní ká wò dáadáa, Aláàjì, irú àwọn blogger yẹn bẹ́ẹ̀ yẹn sìn, ẹ̀yẹn wá sọ fún wọn pé, "Ah, kí Ọlọ́run ọba kó san fún ẹ Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
gẹ́gẹ́ bí iṣẹ́ owó ẹ̀."
Ṣé wọ́n máa ṣàmì?
Wọn ò ní lè ṣàmì yẹn dáadáa. Àsìkò yẹn náà máa wá yí ojú padà sí pẹ̀lú èpè wọlé tàbí Bí ó ṣe ń ṣe sí àwọn èèyàn tẹ́ ń bá lórúkọ jẹ́ yẹn, wọ́n máa ṣerú ẹ̀ fún gbogbo àwọn ọmọ ẹ̀.
pé ẹ̀pẹ̀ lẹ́yìn iṣẹ́ fún mi, èpè lẹ́kọ̀ọ́. Aláàjì, ẹ̀yin tún ti ẹ ti jẹ́ kó tóbi jù.
Ok, ó ti gùn jù.
Irọ́, ó ti wúwo jù. Ẹ máa sọ fún ẹ Ní simple way.
Ok, pé ní simple way. Kórí fún ẹ.
Ẹ kórí fún ẹ.
Àtàwọn ọmọ ẹ.
Kórí fún ẹ yẹn, alọ́nu Báíbù ni.
Ok, ọ̀yà.
Iṣẹ́ tó ń ṣe yìí,
Ok, kọ́lọ̀ fi san ẹ́ lẹ́sàn.
Kí Ọlọ́run fi sọ ẹlẹ́sàn tún kọ́, ó tún ti wúwo jù.
Ah, ó tún wúwo náà.
Ẹ iṣẹ́ tó ń ṣe yìí, ọmọ ẹ náà á rí ẹni tó máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe yìí.
Wọ́n á ṣe bẹ́ẹ̀ fọmọ ẹ.
Fọmọ ẹ àtàwọn ẹbí ẹ.
Ah! Bí ìgbà téèyàn mu àgbo tó korò ni, kò ní lè ṣàmì àdúrà.
Àdúrà ni.
Ó ń tara mi rá.
Ah.
Yóò wá di yóò wá di Túndé Pẹ́ẹ́nì gbà yẹn, torí pé àmì ẹ̀ ṣòro ṣe fún wọn.
Káì, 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 káì.
Ibi tí mò ń lọ ni pé ńgbà tí Bisola Badmus yẹn jáde, àwọn èèyàn kan wọ́n blame ẹ̀ pé, ah, nígbà tí ó jẹ́ pé ẹlẹ́ẹ̀bímọ fún yàn, wọ́n ti máa ń sọ tipẹ́ pé ọkùnrin tí ò bá sọ fóbìnrin pé kó lóyún, tó bá kàn lóyún, ó kàn máa dọ́mọ tó ni, because majority ọkùnrin wà ẹ̀ pa ní individual differences. Majority ọkùnrin wà tó jẹ́ pé ó nífẹ̀ẹ́, but ìfẹ́ tó ní sí ẹ kò lọ síbi pé kó bímọ fún un. Ó lè jẹ́ pé látàrí wípé ó níyàwó àtàwọn ọmọ ńlé. Ẹ dẹ̀ ń pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ojú wọn ò gbébì kan. Tí wọ́n bá dẹ̀ ti mọ̀ pé kò fẹ́ kó o bímọ fún un, DJ Babjé, kí ló yẹ kóbìnrin yẹn ó ṣe?
Bàbá. Ah.
Ṣé bọ́ yẹ kó sá fọkùnrin bẹ́ẹ̀ ni?
Ó yẹ kó sá ni.
Kó dẹ̀ lé dànù, kọ́rọ̀ dẹ̀ parí síbẹ̀. Àmọ́ ó torí pé bóyá celebrity ni òun tẹ̀lé káàkiri, ó ṣàn lọ́mọ, ó wá pèpò ti lóyún, ó lóun ò fẹ́ oyún. Lóòótọ́ kìí ṣe nǹkan tó dáa kéèyàn máa ṣẹ́yún, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rò bẹ́ẹ̀. Ó wá lóun ò fẹ́ oyún nìyẹn, ìwọ dẹ̀ mú oyún, ó dẹ̀ dé mọ́ra. Ipe ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rò pé ṣebí tí n bá ti bímọ tán, ṣebí yóò gbà. Ó bímọ tán, ẹni tó tiẹ̀ máa ń bí sí, ó lóun ò ráyè, òun ò fẹ́ oyún. Ó wá ra ọmọ mọ́ra títí títí tọ́mọ fi pé bóyá bíi 17 or 18, ó wá lẹ́nu yẹn fìyà jẹ. Ṣíyàwó ilé ẹ̀ ní wọ ni ọ́ fi ọ sílé ni? Gbogbo àsìkò yẹn, ó yẹ kọ́pọ̀lọpọ̀ obìnrin máa fúnra wọn ní sense pé ọkùnrin tẹ́ ẹ bá ti mọ̀ pé kì í ṣe pé ó fẹ́ fẹ́ yín sílé, tẹ́yìn ò dẹ̀ ready láti máa dọ́mọ tọ́, ẹ má wulẹ̀ tẹ̀lérú ọkùnrin bẹ́ẹ̀ débi pé ẹ̀yin máa rò lọ́kàn yín pé ẹ fẹ́ foyún dè mọ́lẹ̀.
Tóbi bá ti rò pé òun fẹ́ foyún di ọkùnrin mọ́lẹ̀, ẹ̀sìn àbí ẹ̀tẹ́ lobìnrin bẹ́ẹ̀ ń wá. Ok, ó ṣẹlẹ̀ sí Bisola Badmus. Ẹ wo iye ọdún tó tiẹ̀ ó tẹ̀tẹ̀ ló fẹ́ rán màdì ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tán ni ó ní mental problem. Mo dẹ̀ mọ̀ pé látàrí bóyá gbogbo nǹkan tó ń rò náà ló fà á. Àmọ́ fortunately fún bóyá látàrí àwọn èèyàn kan sí èèyàn kan sí èèyàn kan kan tí wọ́n ṣàfihàn tàrètàrè kan after so many years tí wọ́n ṣàpadà rẹ̀ tó bá wọn bá Wàsíù sọ̀rọ̀, tí Wàsíù fi gba ìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ti rò pé Ọlọ́run má jẹ́ ká tó rírú ẹ̀ mọ́. DJ Babjé.
Bàbá.
Àfi bí a tó ṣe gbọ́ tuntun tó ṣe jáde, arábìnrin kan, ẹ̀yin náà ṣe ẹ̀yin ọ̀gbọ́n.
Mi tí ì gbọ́.
Arábìnrin míì tó ti wá jáde báyìí, ǹjẹ́ kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ẹ òun náà tó lóyún fún Wàsíù ni, òun dẹ̀ ti bímọ fún un. Èmi jẹ́ bóyá ọmọ tuntun náà ń sọ ni. Ọmọ yẹn náà, tá a bá tó wo ìyẹn náà, òun náà tó máa dàbí between 16, 17, 18. Ìyẹn tó jóbìnrin.
Obìnrin nìyẹn.
Obìnrin nìyẹn, DJ Babjé.
Kì í ṣe tọkùnrin.
Kì í tó ṣe tọkùnrin yẹn mọ́, wọ́n ti gbà yẹn, egbe ti regbe bí àṣà yín, egbe ti regbe. Tuntun míì tó ti jáde bíi 2 days ago.
Tuntun.
Kí ni nǹkan tó náà tó fẹ́ wá sọ? Àwọn náà tún ní àwọn lóyún fún Wàsíù. Ẹ àwọn náà làwọn máa ń ṣe ẹ̀wọ̀n kan, wọ́n náà làwọn bá ṣe pedicure ẹsẹ̀ rẹ̀, pé mọ́ wọn kọ́kọ́ ṣe ṣọ́ọ̀bù àwọn ńgbọ̀ yálà àwọn sọ di home service. Mo dẹ̀ rántí ẹ̀yin náà rẹ́rìn.
Aláàjì, mo gbọ́ yìí.
Bó ṣe sọ nìyẹn, onígbà kan ṣọ́ọ̀bù àwọn náà kọ́kọ́ máa ń wá. Onígbà tó wá yá, òun wá ló mọ́ bá wọn ṣe nílé, òun wá render home service fún wọn.
Ṣọ́gà mọ̀ sí.
Òun náà tiẹ̀ lọ́gá rẹ̀.
Òun náà lọ́gá.
Àṣà àtìgbà yẹn.
Àṣà àti gbà
Ẹ wá wo bí tá à ń lọ ni pé ńgbà kan tí a wà lè kíw, àwọn Christian náà máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ibi tí ọkùnrin àtobìnrin nìkan bá ti jọ wà ní home service, irú tá à ń sọ yẹn, àbọ̀ méjèèjì nìkan jọ ní privacy nínú yàrá kan. Ẹ̀kọ́ tó fi kọ́ wa ni pé èṣù ló máa sì kẹta wọn ní táìmù yẹn.
Kò má ta ń tọ́ ń ka.
Ah, ah, kí lè kó bá tà.
Bóyá Quran, bóyá Quran lọ gbé dání tó ń tọ́, àbí Bible verse lọ gbé dání.
Kò gbọ́dọ̀ jẹ́ nínú yàrá náà kẹ́ ti lọ ka báyìí.
Ẹ no, wọ́n fẹ́ quiet zẹ́mọ̀ wọn.
Ẹ náà ní èṣù fi yọjú sí wọn.
Èṣù yọjú sí wọn, àbúrò kí wọn. Àbúrò wa wo ń tọ́ ń ṣe.
Èyí tó ń fẹ́ contribute náà ló ń contribute. Mo dẹ̀ láìkì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kó jẹ́ Kùránì lèyẹn fẹ́ kà, tó wá ti di pé ọkùnrin àtobìnrin fẹ́ lọ ka Kùránì nínú yàrá.
Ẹ wọ́n fariwo ni.
Ẹ náà lóyún fi ṣẹlẹ̀, àìsáriwo náà lóyún fi ṣẹlẹ̀.
Torí sẹ́mọ̀ tí wọ́n bá ń ka ẹsẹ̀ Bíbélì kan, àwọn
Kódà wà jẹ́ pé ẹsẹ̀ Bíbélì náà ni.
Bójá pa Bíbélì kan.
Tó bá jẹ́ pé ọ̀nà inú yàrá ni wọ́n ti lọ kà inú yàrá, ariwo ọmọ tuntun náà ò ní fẹ́ ariwo tí ó fi máa bọ̀ lé ayé. Síbẹ̀ bọ́ ọmọ tuntun yẹn pariwo, nígbà tó délé ayé ni ó tún máa pariwo.
Bẹ́ẹ̀ni.
Now, ó wá ló mọ render home service, ẹ pé anything ẹ̀dẹ̀mọkùnrin eléyìí tí mo sọ, kò ń ṣe pé Alhaji Wasiu Ayinde ni wọ́n nìkan irú ẹ̀ ṣẹlẹ̀ sí.
Ó ń ṣẹlẹ̀ sọkùnrin káàkiri.
Tí ó bá jẹ́ pé ọkùnrin tó bá mọ tó ń ṣe, tí ò dẹ̀ fẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ ni mò ń sọ o. Ṣe gẹ́ẹ̀tì sí tọ́rọ́kùnrin tó bá sọ pé bóyá òun pé tán, ó kàn tara ẹ̀ jẹ ni.
Ń tọrọ.
Ọlọ́mọ ṣe wá ní mẹ́kútúrú tàbólúndù.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Tí ọkùnrin bá mọ̀ pé òun ò fẹ́ rú nǹkan yẹn, kò ní fi ààyè kan wá mọ̀ fún ní home service anything sílẹ̀. Ẹgẹ́ DJ Babs.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ wo àwọn tó máa ń ṣe massage, ẹ lọ sí ṣọ́ọ̀bù wọn gan, orí ọ̀fẹ́ pé èrò pọ̀.
Èrò pọ̀.
Ọkàn yìí ò ní lọ síbi tí ò da, ọkàn tẹ́ni tó ń bá yín ṣe náà ò ní lọ síbi nǹkan tí ò da. Bọ̀kẹ́ wá ní kán wá ṣe massage fún yín, home service. Ṣé ti gẹ́ẹ̀tì kí tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Àwọn òótọ́ ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé Bí ìsọkúsọ gangan ló ṣe máa ń rí.
Bẹ́ẹ̀ni, bó má dàbí ìsọkúsọ. Bẹ́ẹ̀ni.
So ibi home service yẹn, ibẹ̀ ni aṣáàgbọ́ story yẹn dé, òun ò sọ lọ síwájú mọ́. Ó ní lédè kan ṣá ṣe é pé home service ni ó ń ṣe. Ibi tọ́rọ̀ kan parí sí ni pé later ló ń wá lóyún fún wọn. So bí home service ṣe padà di oyún, ṣe é pé ẹnìkan kan ò mọ̀ yẹn mọ́. So ó ní later ni òun wá lóyún fún wọn. Ìgbà tó ń dẹ̀ lóyún fún wọn, òun wá sọ fún wọn, ó ní wọ́n wá sọ pé àwọn ò ní interest nínú oyún yẹn, wípé kóun lọ yọ. Wọ́n wá ní àwọn máa rán ọmọọṣẹ́ wọn kan tó máa wá fóun lówó tó máa lọ fi yọ. Ṣùgbọ́n gbà tó ń dúró títí tí òun ò rí, lòun ò fi yọ oyún yẹn. Ẹjọ́ kápẹ́ tó jẹ́ pé ó wù kó yọ oyún lóòótọ́ ni, ṣé kò ní yọ fúnra rẹ̀?
Alájì.
Ṣùgbọ́n láà pé òun náà fẹ́ fi pamọ́, ó fẹ́ lóyún fún Wàsíù.
Òun náà mọ̀.
Ebi tó bá kápọ̀ ta fún Wàsíù ni, ṣé yóò gbọ́mọ jáde mọ́?
Ṣùgbọ́n olóríire náà ni gbogbo èèyàn bá tó. Nítorí kan wà máa ń dùn mí ni pé àwọn ọmọ tí wọ́n máa ń bí yẹn ni wọ́n máa ń fi ń kóbá, torí àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní sunkún ẹ̀wọ̀n ní bàbá mi kọ̀ mí sílẹ̀. Bí yẹ́ ẹ̀ léèrè pé ṣé bàbá ẹ fẹ́ ni? DJ Babji.
Bàbá.
Bí yẹ́ ẹ̀ léèrè pé ẹjọ́ ṣé daddy láwọn fẹ́ fẹ́ yín ni, kí ló tẹ̀yìn náà fi lóyún fún wọn? Ṣùgbọ́n tọ́mọ bá ti délé ayé, dandan ni kí gbogbo yẹn fẹ́ ṣàánú ọmọ, torí tọmọ yẹn ni kí àwọn ọkùnrin tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, tọmọ yẹn ni kí wọ́n wá máa wò. Àwọn ìyá yẹn, nígbà tí wọ́n bá ti rò pé ṣebí tí bá ti bí fún yóò ṣàgbà lọ́jọ́ iwájú, tó bá rò pé yóò dáa fún nítọ̀hún, tó bá bàjẹ́ fún kọ́, ó mọ̀ ní gbé ọmọ lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ K1 The Ultimate tán tó ń gbé káàkiri nìyẹn o. Ọmọbìnrin míì lọ jáde tó náà tó gbé ọmọ yìí. Níta tó gbọ́ rè àtúmọ̀bọ̀ yẹ́lómi tó wà ń kọ̀rọ̀ tó náà máa rò pé tó bá tó ti gba eléyìí tán, òun náà tó ń gbé tòun bọ̀.
Kátẹ́gùn fẹ́ sí yẹn náà.
Kátẹ́gùn fẹ́ sí i lẹ́yìn ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé, tá a ti jójó àti jójó yẹn tán jóni, ó sì ti tán síbẹ̀. Àtúnfi bí ẹlòmíì.
Mo sì máa ń play record yẹn lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin náà máa ń play.
Máa ń play lẹ́kọ̀ọ́.
Torí mi náà like àárín yẹn.
Ọmọ ti
bọ̀ wálé, wọ́n ọmọ ti bọ̀ wálé, ọmọ mi tó ti wálé o. Ìtò wa ń yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yẹn.
Kẹ́yà fi full stop sí o. Kẹ́yà.
Ìjà fífún sọ ẹ wo, ẹ jẹ́ bá wa ṣí àfídíò ìdára kálájú Wàsíù Àyìndé kan kọrin yẹn jáde.
Ó jọ bí eré ni o.
Ìní ẹjọ kálájú Wàsíù Àyìndé kan yà kọrin yẹn jáde pé ẹ yà fi full stop sí o, ẹ yà fi full stop sí.
Ọmọ kankan ò gbọ́dọ̀ wálẹ̀.
Ọmọ kankan ò gbọ́dọ̀ dọ́dọ̀ mi mọ́.
Àìjẹ́ bẹ́ẹ̀ yìí.
Àìjẹ́ bẹ́ẹ̀.
A máa yìnbọn para wa lọ́sọ̀ọ́.
Àìjẹ́ bẹ́ẹ̀ ìbẹ̀bẹ̀ òun ìbá gbogbo yín yá.
A máa jà.
Kí ló dé? Torí mo mọ̀ pé nísìnyí lásìkò ọmọ ti bọ̀ wálé, kò sẹ́ni tó ń gbé èmi tó ti pé bọ́bá tó bàbá èmi tó ti tẹ̀lé. Ibi tá à ń lọ ń bẹ̀, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun ni pé tí obìnrin bá wà, ọkùnrin tẹ́ bá ti tẹ̀lé, tẹ́ ẹ rí pé kò ń ṣe ẹni tó lè díje bá Ebọ́kùnrin ló máa ń wá ìgá kò máa bẹ obìnrin pé jọ̀ọ́ lóyún fún mi.
Bàbá. Lóyún fún mi.
Tẹ́ bá ti rí pé ọkùnrin fún yín látìtúdù pé kò ní interest inú kẹ́ ẹ lóyún fún un, tẹ́yìn dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé ẹ ti bímọ tán, ṣé ẹ mọ̀ DJ Babs, ọ̀tọ̀ làwọn tó ti bímọ tán tó jẹ́ pé bóyá àwọn náà wọn ò nídìí ọmọ mọ́, ṣé ẹ mọ̀ pé wọ́n lè máa tẹ̀lé ọkùnrin yẹn lọ, òun náà lérò pé òun náà kúkú nídìí ọmọ mọ́. Bọ̀ ìwọ tó wà lójú iná pé ìwọ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé, ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa bímọ ni, bọ̀ bóyá látàrí pé ọkùnrin tó ń tẹ̀lé òun ti níyàwó tiẹ̀, happily married báwọn ọkùnrin ṣe máa ń pè é, àtàwọn ọmọ ńlé, ó wá rí i pé òun ò nídìí ìyàwó bèlèǹtà sí ọmọ, girlfriend ló need. Tí wọ́n bá rí i pé ò lè ṣe girlfriend onítọ̀hún, ẹni tí wọ́n máa fẹ́ sílé lòun wá. Ẹ̀yin obìnrin, ẹ dẹ̀ kúrò lọ́dọ̀ ikú ọkùnrin bẹ́ẹ̀, ẹ má tẹ̀lé. Tó rárá, àwọn obìnrin tó jẹ́ pé àwọn náà wọ́n wulẹ̀ nídìí marriage, wọn náà kàn fẹ́ tí wọ́n jọ máa tẹ̀léra wọn lásán ni. Bọ̀ ìwọ tó mọ̀ pé marriage ló need, ó dẹ̀ ń wá ẹni tí o máa bímọ fún ni, ẹni tó dẹ̀ ń date rè, òun ò ní interest ní kó o bímọ fún ẹ. Kí ni the next fún obìnrin bẹ́ẹ̀? Ẹ bá fi kó fi bẹ́ẹ̀ lẹ̀ ni. DJ Babji.
Bàbá.
Ibi tá à ń lò nìyẹn o. Ẹ kí àwọn ará ilé kẹ ẹ yẹ kán mọ̀ pa àti dé sórí ìlà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ kí n fẹ́ kí àwọn ará ilé ń sìn, ṣé wọn ò ní ti bínú pé mi ò tètè kí àwọn?
Àwọn lè bínú, wọn mọ̀ pọ̀ ọ̀rọ̀ yẹn ká wa lára ni.
A kí A kí gbogbo ẹ̀yin ènìyàn.
Èmi nìyẹn. Ẹ mọ̀ tiẹ̀ kí mi mọ́, èmi kọ́ ẹ̀yìn tí ẹ̀ sí ilé báyìí.
Ẹ gbọ́dọ̀ má sìn lé.
Ìrà wọ́n ti ní.
Ẹni 22.
Sóní 22.
Ẹni 22.
Ó yẹ kí n wà lé lóòótọ́.
Ó yẹ kẹ́ wà nílé.
Ó yẹ wà lé.
Ó yẹ kẹ́ wà nílé.
Ó yẹ kí n wà lé lóòótọ́.
Kẹ́dẹ̀ wà nílé lọ́la náà.
Ká pé 22 lónìí.
Ẹni 22.
Sọ́la tó 23.
Ọ̀la 23. 24 dẹ̀ ní pẹ́ dé. Kò ní pẹ́ dé. Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Ọlọ́wọ́n ọba, àwa la sọ fún yín, àwa la sọ fún gbogbo yín wípé à ń lọ o lánàá pé ó dàárọ̀. Àwa dẹ̀ la ń kí yín níbikíbi tẹ́ ẹ bá wà wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ǹjọ́ sàn ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́, ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti láǹfààní àti máa wò wá. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá káàkiri gbogbo àgbáláyé. QH Radio náà ní o, QH Radio TV náà lẹ́ ń wò, òun dẹ̀ lẹ́ ń gbọ́. Ẹ a kí gbogbo yín. Ìyá wa, bẹ́ẹ̀ ni ìyá àbèjì, mo kí yín bíkíbi tẹ́ bá wà. Mo fi àsìkò yìí mo fi kí yín. Ẹlẹ́gbọ̀n àgbà, mo fi kí gbogbo àwọn ọkùnrin pátápátá níbikíbi tó bá wà. Ẹ mi mọ tó kọ̀ ṣe mí lé ní ó kọ̀ wù mí kí n pariwo ẹlẹ́gbọ̀n àgbà ni. Ẹ mo fi kí gbogbo àwa ọkùnrin pátápátá ní ilé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ti pè ná, ẹ ti pè, ẹ ti plus 50 cedis bẹ́ẹ̀ yẹn.
Ta ló jẹra wọn?
Ẹ̀yin lẹ jẹ mí, ẹ̀yin lẹ jẹ mí. Alájì, ń tẹ́ gbé wá, ń tẹ́ gbé wá.
Tó jẹ́ bí tá a fẹ́ lọ gan nìyẹn.
Tó jẹ́ wípé alájì máa kọ̀ sáré dé àwọn ibì kọ̀ọ̀kan Ẹ torí mo fẹ́ débẹ̀ tó ká bá tún wá ní ká tún wá kí tún má débi àwọn nǹkan kan tá bá ní ká fa ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa gba time ni.
Kó tó di pé ẹ fẹ́ débẹ̀.
Bọ̀ kí n kọ̀ sáré rí àwọn ibì kan ní èrèfé lára àwọn ibi tí èmi náà rí ní ojoojúmọ́ nínú newspaper ojoojúmọ́ lẹ̀ wá tó jẹ́ wípé mo bá pàdé.
Ṣé ó náà ní í ṣe pẹ̀lú pé báyà nìkan gbọ́mọ fẹ́ nìkan?
Irọ́, irọ́, àwọn Nigerian military tiẹ̀ ni mo rí. Wọ́n kéde wọ́n náwọn ti pa, wọ́n náwọn rí photographer àwọn ISWAP àti àwọn Boko Haram, ẹni tó wà ní charge social media wọn, wọ́n náwọn ti rí pa. Àwọn èèyàn wá ní.
Àwọn èèyàn kì í fẹ́ tẹ̀lé kán fẹnu jíṣẹ́ mọ́.
That is it. Ibi tí mo fẹ́ Ibi tí mo ń lọ gangan ló, because àwọn ẹlòmíì máa ní kí ni mo rí tí mo fi gbérú ọ̀rọ̀ yìí wá.
Fẹnu jíṣẹ́.
Ọwọ́ tá a wà yìí, a ti sọ fún àwọn
Kẹ́ ẹ lè bá a kó gbogbo ọ̀rọ̀ yín papọ̀ tán. Comrade Ọmọyẹlé Sowore, ó ṣe interview kan. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo yín tẹ́ wà lórí ìlà. Comrade Ọmọyẹlé Sowore, wọ́n ṣe interview kan. Inú interview yẹn, ẹni yẹn bi wọ́n léèrè pé wọ́n ṣàkú ti àwọn akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ tí wọ́n túlẹ̀ àti àwọn tíṣà.
Ògbómọ̀ṣọ́
Sowore ló mọ̀ pé bandit àtijọba, ó lóun mọ̀ tóun pé wọ́n jọ negotiate ni, pé wọ́n jọ fi nǹkan pààrọ̀ fúnra wọn ni. Ó lóun mọ̀ tóun pé kò sí. Ní presenter yẹn wá ṣàlàyé fún wọn pé à ṣé bẹ́ẹ̀ rọ́pọ̀lọpọ̀ fídíò tí yóò wà ń ta, tó dẹ̀ jẹ́ wípé nínú àwọn fídíò yẹn, àwọn rí ibi tí wọ́n ti pààyàn. Ó ní fídíò lẹ rí, wọ́n sọ bí tí fídíò yẹn wà, kí l'assurance pé Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n sọ fún yín yẹn?
Sọ fún yín.
Ó ní wọ́n láwọn ti pa mẹ́jọ, àwọn ti mú àwọn kan. Ó ní ṣé wọ́n ibi tó ti fẹ́ papọ̀ mọ́ ti yín ni mò ń lọ o. Sowore wá ní nígbà tó ní wọ́n náà ti pa mẹ́jọ, àwọn dẹ̀ mú àwọn kan. Ó ní ṣé wọ́n fi àwọn yẹn hàn yín? Presenter ní rárá. Ó ní Nàìjíríà la wà. Ó ló mọ̀ pé negotiation lásán ni nǹkan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, pé wọ́n pa yẹn, wọ́n dẹ̀ arrest.
Gẹ́gẹ́ bí nǹkan tí a máa ń sọ.
But ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé àwọn believe pé wọ́n ṣe arrest àwọn èèyàn, wọ́n ṣe pa àwọn èèyàn, ṣùgbọ́n Sowore lóun ò believe tó.
Gẹ́gẹ́ bí nǹkan tí a máa ń sọ lórí ètò yìí, àwọn nǹkan kan wà, kì í ṣe pé bóyá a fẹ́ try láti bókùdé ẹ lọlé onílé àbí báwo tẹ̀lé máa ń sọ, àbí tá a fẹ́ cause confusion, gẹ́gẹ́ bí àwọn ẹlòmíì tí ọpọlọ wọn ò gbé, ẹ má bínú o.
Àwa ẹnu ẹlòmíì tó bá tiẹ̀ pé wọ́n ru ọ̀rọ̀ jinlẹ̀, kán máa rántí pé ìgbà tí mo sọ̀rọ̀ sí, mo ní according to bí Sowore ṣe sọ. Ìyẹn ni pé kò ń ṣe èmi ni mò ń sọ tí mo sọ yẹn, tí Sowore sọ lèmi sọ yẹn.
Torí tí mo tẹ̀ ṣe sọ ni
Ìbá ara àwọn èèyàn mìíràn tí wọ́n sọ pé ìjọba pa wọ́n, ìjọba dẹ̀ mú wọn. So ní táwọn èèyàn sọ náà làwa ń sọ jáde.
làwa náà ń sọ. So àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé à ń láti farabalẹ̀ ká wo scenario yẹn dáadáa. Scenario tí mo dẹ̀ sọ ni wípé ká gbé yẹ̀ wò, ẹ má jẹ́ ká máa tanra wa. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ ìjọba, whatever whatever tí wọ́n ṣe.
Látàrí pé àwọn táwa ṣàfẹ́ wọ́n padà sílé.
wọ́n padà Sílé.
N táwa ní kódà gan kò bá jẹ́ pé wọ́n dì mọ́ àwọn bandits kan kì í ṣe ara wọn wọ́n tiwa ni pé lẹ́yìn bẹ́ẹ̀ ṣe kì í ṣe ara yín, ẹ ṣáà jẹ́ kán fi àwọn tí àwa ń retí sílẹ̀.
Táwa ń retí sílẹ̀.
Kò bá dẹ̀ jẹ́ pé wọ́n yìnbọn, wọ́n para wọn ni. Ẹyọ bẹ́ẹ̀ ṣe para wọn kó àwa ò nídìí ẹ̀. Kí làwa nídìí? Àwọn tó wà ní ugbó, báwo náà ṣe máa wálé?
Máa Wálé.
Ní tí gbogbo èèyàn béèrè ojú yẹn lọ.
So a dúpẹ́ lọ́wọ́ ìjọba, àmọ́ àwọn nǹkan kọ́kọ́ wà pé ẹ jẹ́ ká kọ̀ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé ṣé a dẹ̀ sì nídìí gbogbo orú nǹkan báyìí ṣá, àbí ó yẹ ká ti advance jù báyìí lọ? Nígbà tí Amẹ́ríkà tí wọ́n ní àwọn ti lọ bombard kí ló ti ń pè lórí àwọn kìnní yìí tí wọ́n pa ń gbà yẹn, wọ́n ní due to àwọn nǹkan kan àtàwọn nǹkan kan, àwọn ò ní lè fi footage yẹn, àwọn ò ní lè gbé síta Àwọn èèyàn, but ẹni tó bá fẹ́ wò ó, kó lọ rí internet.
láti fi àwọn èèyàn. Lórí site báyìí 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 báyìí, yóò bá ń bẹ̀.
Àwọn àbá ń bẹ̀. Tábà dẹ̀ tábà sì wo orí YouTube ń sì, tábà type ẹ̀ pé báwo ló ṣe pa olórí àwọn ISIS yìí o, nǹkan nǹkan, a máa rí ń bẹ̀.
Tó Àrí footage yẹn ń bẹ̀ fẹ́ni tó bá fẹ́ wò ó.
A rí footage yẹn.
Wọ́n ní níta àwọn ò lè fi sí public, but tó wà site báyìí.
Fẹ́ni tó bá fẹ́ wò ó. But níta wa tiwa ní pé kákọ̀ fẹnu sọ àti pààyàn kan báyìí o, a rí picture.
Ẹ gbọ́ mi dáadáa o, ní QH Radio, ẹ gbọ́ o, àwa kọ́ la sọ pé Wọ́n pààyàn àbí wọ́n arrest yẹn o.
Àwa kọ́ la sọ.
Ìtàwọn èèyàn ń sọ òun làwa ń wí. A dẹ̀ ti dáko ẹnìkan náà tó sọ, Comrade Ọmọyẹlé Sowore. Àwọn sọ pé àwọn ò believe pé wọ́n pààyàn àbí wọ́n mú yàn. Wọ́n kódà wọ́n ṣe, wọ́n sọ àwọn kankan níbi pé ó ti ṣẹlẹ̀ láwọn ibìkan rí tó jẹ́ pé wọ́n á lọ fún rescue kan níbìkan. Ọ̀tọ̀ ní fídíò tí wọ́n máa padà show.
According to bí Sowore ṣe sọ. A dẹ̀ rí àwọn èèyàn mìíràn tó sọ pé, "Ah, ìjọba pààyàn lọ́hùn o." Lára àwọn tó níjọba pààyàn lọ́hùn, Olóyè Sunday Igboho sọ pé wọ́n pààyàn lọ́hùn, wọ́n dẹ̀ arrest èèyàn. Ṣe pé ẹni tó ní wọ́n pààyàn, aṣọ tiẹ̀; ẹni tó ní wọ́n pààyàn, wọ́n dẹ̀ mú wọn, aṣọ tiẹ̀ náà. Ẹ̀tíkẹ́tì ọ̀rọ̀ méjèèjì yẹn. Ṣùgbọ́n tá a fẹ́ fààyàn ń bẹ̀ ni pé lọ́dọ̀ tí wá ń bí, wọ́n pààyàn, wọ́n pààyàn, àwa ò tiẹ̀ ní interest.
Àwọn ò ní interest.
Ní táwa fẹ́, ó ti ṣẹlẹ̀. Òun nípa àwọn tí wọ́n kó wọn ti wálé.
Ó ti ṣẹlẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yìí mọ́.
Ẹ mo kàn fẹ́.
Akímọ́mi wa Mrs Adéọlá Ẹ̀sán, ẹ káàbọ̀ sórí ètò máa current affairs, QH Radio. Mrs Adéọlá Ẹ̀sán, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kàn fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn díẹ̀ ni. Tá a bá rántí gbà yẹn, nígbà tí wọ́n pa olórí àwọn Boko Haram gbà yẹn níbi some years ago, wọ́n gbé picture jáde.
Ẹlẹ́gbọ̀n àgbà international, Mr Ayékòótọ́, ẹ káàbọ̀.
Wọ́n gbé picture jáde. Ó ṣe jẹ́ wá jẹ́ nísìn ni wọ́n wá change gbogbo ẹ̀ pé àwọn ò ní lè fi picture hàn, àwọn ò ní. Nígbà tí wọ́n pa olórí Boko Haram ń gbà yẹn,
Grandma àfin mọ̀mọ́ náà ti wọlé sórí ìlà, ẹ káàbọ̀ sórí ètò.
Tí wọ́n pa ń gbà yẹn, Wọ́n gbé sórí, wọ́n gbé síta wípé ẹni yẹn lélẹ́yìí tí gbogbo wa dẹ̀ rí.
Mr Seun látàgègè. Ẹ káàbọ̀ sórí ètò. Samaja, ẹ káàbọ̀.
Ó ṣe wá jẹ́ nísìn lẹ máa sọ fún wa pé ẹ lè gbé jáde, ẹ lè fi picture hàn, ẹ lè ṣe kinní kan? But due to nǹkan táwọn Nigeria military tọ́ láwọn Tí wọ́n kéde tọ́ láwọn ti pa.
tí wọ́n kéde. Akí mọ́mí wa Mrs Coker ìpè wọ́n káàbọ̀ sí QH Radio current affairs, ẹ káàbọ̀ sórí ètò QH Radio ní Ghana.
Àgbà wọn Sẹ́rí, èmi gbà wọ́n gbọ́, èmi mọ̀ pé wọ́n ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Àmọ́ kó jọ kó máa fi benefit of doubt yẹn, kó máa fi àyè ẹ̀ lẹ̀.
Díẹ̀díẹ̀ pé kóyè àwọn èèyàn lè rí àrídájú.
Díẹ̀ díẹ̀. Àrídájú pé àwọn ń ṣiṣẹ́.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn dàbí ìmọ̀ràn lásán ni.
Ìmọ̀ràn ni.
Bí ìgbà téèyàn fún èèyàn mọ̀ràn ni.
Kó máa fi síta pé ẹni yìí rèé o.
Ṣùgbọ́n hello, adé aṣọ fípa àti pa wọ́n ni o, adé aṣọ fípa àti mú wọn ni o.
Alájẹ, èmi kan lè bọ́ sínú gbóǹbẹ̀ yẹn kí n ya fọ́tò kí ni mo ti pa. Ó lè jókété 6 mo pa ń sìn, kí ni mo ti pa kíní kan 6.
Nú ẹ tiẹ̀ lè má pa kankan tẹ́kàn ẹ̀ ló mo ní kí n sọ fún pé mo ti pò kété ni o, ẹ wá dà. So bóyá ìmọ̀ràn tẹ́yìn mú wa pé kíjọba try láti jẹ́ pé kán máa fi àyè àwọn tó máa doubt tí wọ́n bá sọ.
at least Ẹ mọ̀ pé doubt Benefit of doubt yẹn kọ́ máa fàyè ẹ lẹ̀, because ibi tá a dé yìí, a ní the evidence tá a lè fojú gan ní.
Aki Mrs Mary Olúwo, ẹ mọ́mi wa, ẹ káàbọ̀ sórí ètò, Mrs Mary Olúwo. Àpẹẹrẹ evidence tẹ́ sọ yẹn, àpẹẹrẹ irú ẹ̀ náà ni irú bí Tinubu ṣe ń approve gbogbo àwọn ojú ọ̀nà káàkiri ń sìn. Bó ṣe ń approve ẹ̀, kẹ́ ẹ tó rí bí ọ̀sẹ̀ mélòó kan, wọ́n á ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí títì yẹn.
Lórí títì.
Kó tó bó ṣe ń approve ẹ̀, wọ́n á ti gbọ́ tó wáyé pé mo ti approve ẹ̀ tí wọ́n dẹ̀ ṣe kankan.
Mo ti.
Mo ti approve ẹ̀ tá a dẹ̀ rí kankan, ṣùgbọ́n ẹ̀rì pọ̀rọ̀ ẹ̀ a fẹ́ sí airport kan o.
Mo ti. Màá. A ní pẹ́ ṣe.
A ní pẹ́ ṣe tá a dẹ̀ rí kankan.
Tá a rí nǹkan kan.
So ìmọ̀ràn lásán lẹ̀ mú wa fún ọ̀ṣà.
Ìmọ̀ràn lásán ni kọjọ́ nítorí tọ́lọ́run. Mo gbà wọ́n gbọ́ o, mo believe nù wọn o. Nigerian Army, ẹ jọ̀ọ́, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, agbára wà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí Nàìjíríà padà sí bó ṣe wà, tó jẹ́ pé tẹrú ó wà, tẹrú tọmọ lè jáde ńgbà tó wù kó wọlé ńgbà tó wù wọ́n.
Nígbà tó wù wọ́n.
Nàìjíríà la máa wá dé nsìn lọ́wọ́ di bí aago 6, wọ́n á ti àwọn èèyàn á ti máa pera wọn jọ, ibo ló wà o, tó ti dé tòsí ilé o. Ẹlòmíì gan ò lè jáde kúrò ní territory àdúgbò ẹ̀ mọ́ torí gbogbo àwọn nǹkan yìí náà nẹ.
Fún ìbẹ̀rù.
Fún ìbẹ̀rù. Ìgbà kan kọ́lọ̀ ń dá Nàìjíríà.
Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ nígbà kan lèmi sùn lè mọ́tò.
Irọ́ ìyẹn kan.
Ok, Àlàó àkàlà gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀.
Àlàó Akálà kọ.
Ok, àná ìmọ̀ ti kú.
Ẹ bẹ́ẹ̀.
Kọ́lọ́n forí jìn wọ́n.
Ìgbà kan rèé tó jẹ́ wípé Nàìjíríà, tó jẹ́ pé Aláàjì, wọ́n lè ní wọ́n fẹ́ lọ ṣòkú ní Niger.
Kọjú òru.
Aláàjì, àwọn èèyàn máa bọ̀ sára wọn láti Èkó, wọ́n ń lọ nìyẹn. Bọ́ẹ̀ sọ pé ń lọ sí Abẹ́òkúta lọ ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ wá tí pé rí òru ni wọ́n máa ń like.
Ẹ gbọ́, mo fọlọ́run sí ẹ gbọ́ pé mo fọlọ́run sí yín lọ́nà
Mo rántí ìgbà kan nígbà kan tá a bá kún rédíò Nàìjíríà táwọn òbísẹ̀rẹ̀ pàṣẹ ní sòlẹ́kọ̀ọ́.
Ẹ́ àwọn boys máa wà lọ́nà lóru ni.
Àwa táyì ṣe boys gan, alẹ́ alẹ́ báyìí.
Alẹ́.
Alẹ́ báyìí, alájàbùnmi ẹ̀ girama àwọn boys ọ̀nà ti wọlé sórí ìlà.
Alẹ́.
Akí alájàbùnmi, girama àwọn boys.
Grandma àwọn boys.
pé wọ́n káàbọ̀, ẹ ṣeun o. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Àdúpẹ́ o.
Ẹ ṣeun ìgbà bóun náà ṣe kọ́ nìyẹn náà.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà Ṣé tempo yẹn náà lò?
ìgbà gbogbo. Bẹ́ẹ̀ ni.
Ẹ mo rí tí mò ń sọ ẹ kàn ṣe bẹ́ẹ̀ ni.
Mo mọ̀.
Ẹ kó wájú mi jàre nígbà táwa sọ̀rọ̀ Ẹ má mo fi ṣe mo fi ṣe ni ẹ sámìírí.
Ṣé kí n máa lọlé? Ẹ̀yin náà lẹni nǹkan
Alájà Bùnmi, ẹ ṣé o, a kì í pé ẹ ṣeun gbogbo gbà, ẹ̀dẹ̀ káàbọ̀. Ìyá Olúọdẹ wa ń kọ́.
Ó ti tọ́jọ́ 3 o.
Ẹ bá wa polúọdẹ pa àti gbọ́ wọn ti pẹ́ o.
Ẹ, ó ti tọ́jọ́ 3 o, ó tọ́jọ́ 3 o.
Ó yá, di ẹsẹ̀.
Ẹ ti jẹ mí wàásù mi báyìí plus two, ó ti jẹ́ 100 Ghana bẹ́ẹ̀.
Èmi ò pè nǹkan kan.
Ẹ ti pè é. Ẹ pè Babs.
Ọlọ́mọdé ń pè é. Ẹ ń bá pè Babs ṣe yẹn dáadáa.
Ẹ ti pè é sìn.
Irú
Ẹ sẹ́wọ̀n pé tó bá jẹ́ pé má sóyìnbó lẹ lọ.
Irọ́, DJ gan la fẹ́ gbọ́.
Ẹ ti pè Babs, Babs yẹn gangan.
Ẹ gbọ́n pa Babs record rí tí ń gbé fíìmù àwọn Wàṣà jáde.
Aláyé mi gbọ́. Ó ti di mẹ́ta bẹ́ẹ̀ yẹn.
Àní tè ṣe ti yín.
Tọ́dọ̀ tèmi ni mo wà ní studio.
Ṣé Babs lẹ́yìn jẹ́ ni?
Ah, ẹ ti pè ó di 200.
Ẹ̀yin ẹ ṣe Babs yìí.
Ó ti di 250. Ẹ tẹ̀fẹ́ jẹ́ ń pè yẹn náà lé ó lé sí ni.
Ẹ wo ẹ̀yà jẹ́ ikú yà dá kẹ́kẹ́ sá fún yín.
Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Ẹ sẹ́rí, a dúpẹ́ lọ́wọ́ àwọn military wa gẹ́gẹ́ bá a ti sọ. Ẹ gbọ̀kọ́jọ abẹ̀ wọ́n kó máa fi benefit of doubt lẹ̀. Ẹ kó jẹ́ bí ìmọ̀ràn. Ká wá lọ sórí ètò tá a gbé wá lénìí. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Aláàjì, ó ṣe fún ọmọ tó ń jẹ eru. Torí ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ẹ ti sọ àwọn nǹkan kan nínú àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé èmi gan náà ti tí mo yọ àwọn nǹkan kan.
Tẹ́ ẹ yọ nǹkan kan bẹ̀.
Lálàkọ̀kọ́.
Akí ayaba. Ayaba láti UK ọ̀nà ti wọlé sórí làbá ṣe sọ̀rọ̀ yìí.
Láti UK. Àwọn kọ́ ló máa ṣe birthday pẹ̀lú àwọn tọ́wá àwọn
Irọ́. Ah, irọ́, mọ́mí wa kan láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà Ok.
Ẹ̀ bá ayaba UK làwọn wà. UK ẹ̀yin náà ti jẹ́ mi 200 cedi ẹ̀yà àti fi díra wọn.
Àfi dín kankan.
Ah, ẹ̀ dẹ̀ bá mú tiyín tèmi kémi náà fún tiyín kémi fún yín tiyín.
Irọ́, àfi dín kankan. Ẹ sọ́ka tó.
Ẹ̀ṣẹ́ yìí sọ pé mi ọmọ jẹ́ yín lówó, ẹ̀yin náà rò tí.
Mo ti monetize kínní láti jọjọ́ yìí.
Ẹ èmi náà ti monetize mistake tẹ́ ẹ ṣe.
Ah, ah, nígbà wo lẹ ti monetize yẹ?
Ìgbà tẹ́yìn náà monetize yẹ ni. Ṣé yìí sọ pé monetize nǹkan?
Mo ti monetize yẹ o.
Ẹ máa monetize sí tèmi náà sọ.
Alájì, kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni.
Àmín, àmín.
Arábìnrin tó jáde, mi ò lè sọ pé parọ́, mi ò lè sọ pé sòótọ́ torí mi ò sí ń bẹ̀, torí kò ṣojú mi.
Tí o bá dẹ̀ sojú èèyàn, ó ṣòro sọ.
Ó ṣòro sọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tá a bá ní ká fi ọgbọ́n, ìmọ̀, òye ká fi gbé, tá a bá ní ká lo làákàyè.
Mr Alaba láti UK, Mr Alaba ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ má pè é ní Mr Alaba labalaba o.
Èmi kọ́ mo máa sọ Wọ́n jẹ mí lówó lọ́nṣì, wọ́n jẹ wá lówó lọ́nṣì.
Mo fọlọ́ ń bẹ̀ yín o. Ṣé Mr Alaba?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ jẹ́ yín lówó lọ́ǹchì ni?
Wọ́n jẹ wá lówó lọ́nṣì.
Èmi ò rò bẹ́ẹ̀ o.
Tó jẹ́ mọ́ta.
Wọ́n jẹ yín. Ẹ sọ fún fúnra ara yín ìgbà tí Ṣé Alájà Bùnmi, ẹ àwọn ò jẹ yín lówó lọ́ǹchì?
Bàbá. Wọ́n jẹ mí.
Wọ́n jẹ yín.
Wọ́n jẹ mí.
Ta ló tó jẹ yín?
Ó tójọ́ 3.
Njọ ẹ mọ ẹ ọ ẹ kẹ ẹ mú kọ wọn tó jẹ yín lówó lọ́ǹchì.
Gbogbo wọn pátápátá.
Ní ẹ jẹ yín lówó lọ́ǹchì.
Lọ bẹ́ẹ̀ yìí, mọ́mì wa yìí náà tá a pè láìpẹ́ yìí.
Ta ni? Ṣáyaba.
No, ayaba náà jẹ bọ̀. Mi tí lọ bẹ̀ mi tí lọ bẹ̀ yẹn Mi tí fẹ́ dọ̀ tẹ́rí ọ̀dọ̀ tiwọn nígbà tí ẹgbẹ́ orúkọ wọn ayaba, èèyàn máa ń fi pẹ̀lẹ́ kùtù bá ayaba torí mi ò fẹ́ lọ́nù túbú.
Wọ́n jẹ yín lówó lọ́ǹchì. Ẹ tí lọ sọ́dọ̀ ayaba. Pẹ̀lẹ́kùtù ni. Ok, ó ti yé mi. Kọ́ wà ní pé bá dọ́gba fi lọ bọ́ pa.
lọ
Èmi ò fẹ́ wọ́n pa yín.
Mi ìfẹ́ kọ́, mi ìfẹ́, mi kò fẹ́ kú.
Ah, èyí yóò bá tiẹ̀ kú bí 102 kankan gbọ́dọ̀.
Wọ́n kò ìdí bá dẹ̀ ti kú 102, wọ́n sì pa ẹnìyẹn náà ní Aláàjì, ẹnìyẹn ò kú fúnra rẹ̀.
Ní 102.
Bẹ́ẹ̀ ni wọ́n pa ní.
Ah, ṣé yẹ ẹ̀fẹ́ kú òlé ayé mọ́ ni?
Èèyàn tá a bá ní kó kú, bóyá tá a bá níyàn kú re bí 150, 170 something, ẹni yẹn kú re nìyẹn. Àmọ́ téèyàn bá kú níbi 102, one kìíní kan ntọ́ wọ́n pa ni. Wọ́n pa ni.
Ọ̀dà, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo.
Alájì, tá a bá ní ká sọ̀rọ̀ Wàsíù, King Wàsíù Àyìndé Marshal, K1 bàbá, àwọn náà ò kéré nu ayé. Tá a bá tiẹ̀ rántí gbogbo nǹkan tọ́ ẹ pé àrántí orin, tá a rántí nǹkan kan, ká máa rántí ọjọ́ tí pléènì tó fẹ́ bẹ́ wọn létí, tó fẹ́ bẹ́ tí wọ́n kú o. Àmọ́ ṣẹ́rí, ẹ má jẹ́ n parọ́ tán yín, Alájì, kíní tí ń di lemọ́lemọ́ lórí.
Ṣé nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbé ọmọ fún wọn?
Wọ́n ń gbé ọmọ fún wọn, ó ti ń di lemọ́lemọ́. Ẹ máa kọ́ lọ sọ́dọ̀.
Ẹ bọ̀ Ṣẹ́bi tí wọ́n wà ní.
Ẹbí wọn kọ́, àmẹ́bí wọn náà tún ní. Ọkùnrin tó jẹ́ wípé tí ó bá ti lámùmọ́ra àwọn nǹkan kan.
Ah, irọ́.
Nǹkankan.
Ìyẹn má ṣòro dá, ẹjọ́ yẹn ṣòro dá.
Ó ṣòro dá, Aláàjì.
Ẹ̀kọ́ sọkùnrin tó pé náà.
Ẹ kò sọkùnrin tó pé, Aláàjì.
Kò sọkùnrin tó pé náà.
Ẹ ní tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé àwọn ibì kankan wà tó jẹ́ pé èèyàn máa ń wò ó pé ẹni yìí máa take advantage mi in future.
Ah,
Èèyàn máa ń rí, Aláàjì.
pé ó yẹ kọkùnrin wo, mo rò pé ṣé bóyá tẹ́ ẹ fẹ́ sọ tí n bá gẹ̀ẹ́tì yẹn lè sọ fún mi. Ó mì pé ọkùnrin tó mọ̀ pé òun ò ní ẹnìkan fẹ́, ó dẹ̀ rí pé ẹni tó tẹ̀lé ẹ̀ yìí lábẹ́ bí ti wulẹ̀ kó mọ òun kọ́ ló pe ìwọ.
That is it.
Ṣé ẹ̀ pé kò sí bóbìnrin ṣe lè láìkì yẹn tó tí o bọ́ ṣe láyé bàjẹ́ tó, tí ọ̀bàjọ́ obìnrin tó ti mu tí yóò àbò ti fa nǹkan yín, ọkùnrin wá ẹjọ́ mo fẹ́ máa fẹ́ yín, kò kọ́ mọ́.
Bẹ́ẹ̀ni, kò common.
Wọ́n lè máa rin gbèrègbèrè wájú yín, kán máa fún yín láì díà wọ́n sá máa ṣe bíi kinní o.
Yín bẹ́ẹ̀ ni kọ́ máa ṣe notice me pé mo wà ńlẹ̀ o.
Ṣùgbọ́n obìnrin kó tó jáde pé ọkùnrin mo fẹ́ máa fẹ́ yín torí pé ẹ fine, ah, wọ́n láwọn obìnrin ṣe bẹ́ẹ̀ sìn o, ṣùgbọ́n kò wọ́pọ̀.
Àwọn obìnrin tó láyà, àwọn obìnrin tó láyà.
Ṣùgbọ́n kò wọ́pọ̀, kò wọ́pọ̀.
Torí n tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé tọ́ba ní ká lọ pé bí ti ń rí wá, bí ti ń rí ọ̀hún gangan lélẹ́yìí
So lẹ́fi sọ pé ẹni tí ọkùnrin bá mọ̀ pé òun wulẹ̀ ní fẹ́, bóyá kó má súnmọ́, ó lè wá ẹni tó jẹ́ pé òun náà ò need serious relationship.
fẹ́, bóyá kó má sún mọ́.
Ṣé tẹ́ ẹ̀ sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣe pé ẹni tó bá ti rí pé ọmọ mọ́mì lélẹ́yìí, ó fẹ́ marry ni, ìwọ dẹ̀ rí jẹ́ celebrity, ó mọ̀ pé lábẹ́ bí ti wulẹ̀ kó mọ̀ yóò fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, má wulẹ̀ pé torí pé serious relationship lòun fẹ́, wá ẹnìkan tóun náà ò serious, tẹ́ẹ̀kẹ̀jọ́ máa jápo fúnra yín.
Ló ti lòún gbé bọ̀ tó no serious because because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Aláàjì, tá bá wò dáadáa lóòótọ́, ẹ ti ní kò sí ọkùnrin tó pé lóòótọ́.
Ẹ kò fẹ́ sọkùnrin tó pé, àwọn tó pé wà, but kò fẹ́ sọkùnrin tó pé.
Èmi náà sure, èmi gan
Ẹ ń bá ló pé ẹ mọ̀ bí wàá tẹ̀ kàn sọ àsọdùn ni.
bẹ́ẹ̀ ni.
Tílẹ̀ bá rọ́ tàbí tílẹ̀ bá dá, everybody náà ló lè nígbà míì.
Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan kan wà torí scenario tèmi rí yìí pẹ̀lú nǹkan tóbìnrin yẹn sọ, èmi mọ̀ pé irọ́ wà ń bẹ̀. Èmi rí ń pé irọ́ wà ń bẹ̀ torí lábẹ́ bó ti lè wù kó rí, àwọn stage kan máa ń wà téèyàn máa ń dé, téèyàn máa ń jẹ́ kóbìnrin mọ̀ pé wá mi ní ẹ fẹ́ o, mo kàn like bí mi àti ẹ ṣe jọ wà yìí o,
Ok, pé bó ṣe sọ pé ṣùgbọ́n kì í ṣe bíi fífẹ́ o.
kì í ṣe bíi fífẹ́. Tó bá ti ready àti move on, jẹ́ kí n mọ̀ o. Ọkùnrin máa, àwọn ọkùnrin míì wọ́n ní àyà ẹ̀, àwọn kì í ṣe pọ́kùnrin míì, gbogbo ọkùnrin ló ní, because stage tí King Wasiu wà, tí K1 wà, mo sọ pé gbà yẹn wọn ò lè sọ fún mi pé ìyá obìnrin ń jẹ àwọn.
Ah, ah. Kódà ìgbà tí ntọ́ tiẹ̀ jẹ́ kéwà kékeré tún ọmọkùnrin tọrùn ẹ̀ tínrín báyìí tó òun náà ti ń lo lọ́ba yìí o, ṣé yóò bí ń jẹ ní ìtò tiẹ̀ tí ò tiẹ̀ kéwà? Kódà ọjọ́ tó ní fújì ti bẹ̀rẹ̀ orin tó ti ń play lójú agbo tí ò tiẹ̀ tí ì ná ọ̀kadà, ìyá obìnrin ò lè jẹ́.
Aha. But àwọn kankan wà tí wọ́n kàn máa sọ pé
Ṣùgbọ́n àsìkò tẹ́ni bí ọmọ tó ń sọ yẹn ó jẹ́ ti di gbogbo yìí jẹ́ta, mo wà ní Amsterdam, mo wà ní Stanley Italo lọkọrin.
that is it, that is it. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ah, mo like ẹ o, ẹ jẹ́ kémi náà máa help ẹ, ìwọ náà máa help mi báyìí, tí n bá nídìí ẹ máa pè é nǹkan kan. Mo sọ pé pattern tó máa wà ńlẹ̀ nìyẹn. Ẹni
Ok, lẹ́fi ní bóyá ẹni ẹ fẹ́ ti nǹkan mọ́ Ọlọ́run ni pé
ẹ obìnrin yìí ló máa rí nírìí wípé this is a chance.
tí n bá fi lè foyún dè mọ́lẹ̀.
Tí n bá foyún dè mọ́lẹ̀, àwọn obìnrin dẹ̀ máa ń
Mo dẹ̀ rí pé àwọn obìnrin kan kìdẹ̀ máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kan, wọ́n máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kan, wọn á ní má rò pé ó fẹ́ foyún de ọkùnrin mọ́lẹ̀, bó tiẹ̀ máa gbà lọ́jọ́ iwájú wa kọ́kọ́ jẹ́ pálábá ìyá.
ọkùnrin mọ́lẹ̀, wàá jẹ sọ́nà bẹ́ẹ̀,
Nígbà bá dẹ̀dọ̀ ọmọ tọ́jú títí títí tí tọmọ wa dàgbà tán, wọ́n wà ní ọmọ ń sunkún àgàgà kọkùnrin yẹn ti wá lówó, ṣùgbọ́n tọkùnrin yẹn ò bá lówó, wọn kì í gbé ọmọ padà lọ bá mọ́ o.
wàá jẹ sọ́nà bẹ́ẹ̀ yà. Ẹ ibi tí mo lọ gangan náà nìyẹn pé nígbà tóbìnrin yẹn sọ wípé òun wọn ò dá sóhun, wọ́n sọ wípé kóun lọ ṣẹ. Ṣé in the first place, kí ni agreement? Torí tóbìnrin yẹn ní tí mo fi sọ pé
Òun náà ti sọ jáde, ó ti sọ jáde, ó ní wọ́n láwọn ò ní interest nínú oyún.
nínú oyún, thank you.
Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn ò ní interest nínú oyún.
Nínú oyún, kí ló wá dé tó fi oyún yẹn lẹ̀? Kí ṣe
Ó ní wọ́n lọ fẹ́ fún fowó ránṣẹ́.
Aláàjì, tó bá jẹ́ wípé shoemaker,
Bẹ́ẹ̀ ni, kò ní dúró de owó tó fi ránṣẹ́.
ṣé wọ́n máa dúró kún lóyún?
Kò tiẹ̀ ní sọ fún pé òun lóyún. Kò ní sọ fún pé òun lóyún.
Ṣé tó bá jẹ́ wípé kápẹ́ńtà tí ò rí ṣe kan tó jẹ́ pé bóyá ń kan kóló àbí wọ́n ń kan kínní, ṣé wọ́n máa sọ?
Kò lè sọ, kò lè sọ. Òun kàn rò pé bí wọ́n ṣe fowó ránṣẹ́ mọ́ yẹn o, kí bí má ti filẹ̀.
Tí sẹ́rí tí K1 gan bá fowó ránṣẹ́, at the end of the day, ẹ má jà kúrọ̀ tán ra wọn, obìnrin yóò ní ṣe. Ọ̀rọ̀ ọ̀tọ̀ tún ni scenario tó máa gbé jáde wípé ẹ wọ́n fẹ́ kí n lọ pa ọmọ ní ntọ́ máa sọ nìyẹn.
Ìjọba ẹ bá wa dá sí o.
Ìjọba ẹ bá wa dá sí o. Meanwhile, wọ́n ti mọ̀ pé ìjọba gbogbo scenario ń pé wọ́n ní kí n lọ ṣẹ́ yìí gan, Aláàjì, ẹ má jẹ́ n parọ́ fún yín. Èmi ò believe ẹ̀, èmi ò believe ẹ̀, torí tá a bá máa gbọ́, nítorí situation tí ṣe rí ipò tí K1 wà báyìí sìn, èmi mọ̀ pé lọ́kàn wọn, wọ́n máa ní nǹkan láti sọ bọ̀, wọ́n kàn máa wò pé kì í ṣe gbogbo èèyàn ni mo lè máa sọ ọ̀rọ̀ yìí fún mọ́.
Ṣé K1?
K1 ọ̀rọ̀ issue yìí.
Ó tiẹ̀ wá Ẹ mọ̀, ó tiẹ̀ wá tó pé tọ́ba ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bígbì yẹn tó pèrò lè Wasiu Ayinde
dé lórí ni ẹ, òun náà mo sọ pé
àtẹ̀ntọ́ mọ̀rọ̀ sọ, àtẹ̀ntí ò mọ̀rọ̀ sọ.
So àwọn ò ní fẹ́ stoop solo ní pé káwọn náà sọ side tiwọn, but tá a bá gbà wọ́n láàyè kó sọ side tiwọn, ẹ gbọ́ nǹkan táwọn náà máa sọ.
Àwọn tiẹ̀ máa ṣé tiẹ̀ rí tí a bá ní parọ́ bí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ lẹ́ẹ̀kan, ọmọbìnrin yẹn ti yanjú ọ̀rọ̀ inú àlàyé tó náà rò. Ó ní wọn láwọn ò ní interest nínú oyún.
Nínú oyún.
DJ Babjé.
Kí ló wá foyún lẹ̀ fún? Kí ló gbà kó oyún fi wọlé?
Ẹ wo nǹkan. Ó ní ṣe rí, èmi máa ń sọ, ẹni obìnrin tó bá ti rò pé lọ́kàn tòun bóyá nǹkan tí ó kù ni pé kóun fi oyún di ọkùnrin mọ́lẹ̀ wẹ́, tó bá feel like ṣé ẹ̀gbọ́n kùnrin tó bá jẹ́ gbajúmọ̀ ní tí ìyẹn máa sọ ni pé wẹ́, nígbà tó bá bímọ tán, ẹ máa pè mí.
Bẹ́ẹ̀ni. Ẹ máa pè mí.
One, kò ní fẹ́ ọ sílé. Number two, tó bá ti ń gbé ọmọ lọ́wọ́, ọkùnrin míì kò ní fẹ́ fi gbogbo ara wọ̀dọ̀ ẹ mọ́. Láyé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló.
Meanwhile, n tó fi ń wún ẹ̀ gan, n tó fi tí ó fi ń wún náà ni wípé ẹ ẹ̀ tí fúnra yín lóyún. Ìgbà tí ó dé tóyún dẹ̀ ti wọlé sí.
Òun náà ní Àsìkò tó yín ti wọlé yẹn, ìwọ ò wúlò fún mọ́ nìyẹn.
That is it.
Torí ikùn yẹn ò ní jẹ́ kó nítorí tọ́pọ̀lọpọ̀ ọkùnrin fi máa sọ pé àwọn ò fẹ́ oyún nìyẹn. Ṣé ẹ̀ ń pẹ́ tẹ́ bá fẹ́ fẹ́ sílé, àdúrà kó tètè lóyún lẹ́ẹ̀ máa gbà.
Lẹ́mọ̀ máa gbà.
Etiquette bọ̀ ẹ tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ tẹ́ kẹfẹ́ máa gbé káàkiri kó má lóyún, torí tó bá ti lóyún kò wúlò fún purpose tẹ́ ẹ fi ń tẹ̀lé mọ́.
Tẹ́ fi ń tẹ̀lé mọ́.
Ń tẹ́ torí ẹ̀ nídẹ̀.
So mistake, meanwhile, ntẹ́mi ń sọ, ntẹ́mi ń tún wá ń try láti sọ náà ni wípé tí wọ́n bá fẹ́ káwọn èèyàn bá wọn sympathize pé ẹ kọ́ lè bá sọ wípé ẹ ntí K1 ṣe ò dáa, ẹ jẹ́ ká wò lọ ká wò bọ̀. Obìnrin yìí ó fẹ́ fẹ́, kì í tẹ̀ tí wá ṣe pé ó fẹ́ fẹ́, ó fẹ́ lo influence celebrity ni. Ó fẹ́ lo influence celebrity pé K1 jẹ́ celebrity, èmi náà bímọ fún celebrity.
Kápẹ́ yẹn náà ni wẹ́ ó ti wá yíwọ́ báyìí ńgbà ọmọ tí a wá dàgbà, ṣé ẹ̀gbọ́n ti ń tọ́ ọmọ bọ̀? And according to bọ́dẹ̀ ṣe sọ, àwọn tí wọ́n náà ti mọ̀ ń wá wọn, ọmọ gan sọ́ngbà tí ń sunkún tó ń sọ̀rọ̀ ipò àwọn tí mọ̀ ń wá wọn lọ, bàbá K1 reject òun.
Wọ́n ṣe ní reject just like that? Ṣé kọ́kọ́ gbà ni? Ṣé kọ́kọ́ gbà ni?
Ṣé mọ̀?
Ẹ àárín yẹn gan, tabaníkà wò dáadáa, kí K1 try nà kì í ṣe èèyàn kì í reject ọmọ. Ayé ti wà civilized, ọlọ́dẹ ṣe Ọlọ́run fún wọn lówó.
Ibi tọ́rọ̀ máa padà sí náà lẹ́sọ yẹn.
Ẹ lọ ṣe DNA straight forward. Tó bá jẹ́ pé kínní kò sẹ́fìní, ẹ accept. Tí ó bá dẹ̀ sọmọ yẹn náà kéde ọmọ tó wá kéde kan.
Ṣe rí, èmi mọ̀ pé ibi tọ́rọ̀ máa gbẹ́ ẹnu ẹ sọ̀hún, ibi tọ́rọ̀ máa padà sí lẹ́sọ yẹn.
Ó ti wọlé.
Wèrè mọ̀lá yẹn tì, ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni pé ariwo tán kò ti pè lẹ́ni yẹn lórí, ó máa bí nínú.
Ẹ Alhaji.
Lóòótọ́ wọn láwọn tí ń lọ, àwọn tí ń lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá ti di wọ́n ti broadcast ẹ̀, ẹ̀dẹ̀ mọ́ tí social media sọ, ẹni tí ò yẹ kó fẹnu sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀, ẹlòmíì àti nǹkan ti bàjẹ́.
Alhaji. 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 Alhaji, ẹni tó wá ṣe sọ́dọ̀ ẹ̀ yìí gan ò give kan mi rò bóyá wọ́n gbéṣẹ́ rán anybody.
Kò give Dáàmú.
Kò give a damn báyìí mọ́ ń sìn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo gbogbo àwọn nǹkan láti bí 2 years wá sọ́wọ́ sí yìí, ẹ wo gbogbo àwọn nǹkan tá a ti gbọ́n pa K1 The Ultimate fúnra wọn.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ni.
Oríṣiríṣi ni. So ṣé lè ló wá fẹ́ jẹ́ bàbàrà fún wọn? Tó bá jẹ́ wípé ẹ wọ́n fẹ́ ro pé bí mo ṣe tó bí mi, bàbá òní lọ dúró síwájú plane pé plane bàálù ò ní fò ó. So eléyìí ìyẹn gan ju tẹ́lẹ̀ gan lọ.
Tí plane gan lè
Tí plane gan lè ju eléyìí lọ náà. Ah ah. So ẹni tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. So the best thing ni wípé ok, ṣé mi mo sọ wípé mi mo lọ́mọ, kò sí wa, èmi ò tí ì gba ọmọ o. A máa kọ́kọ́ ṣe DNA. Tó bá dẹ̀ ṣe DNA, ok fine, mo ti accept ẹ, ọmọ mi náà ni Stephanie. But tí ó bá kí n ṣe ọmọ wọn, àwọn náà láti ṣẹ́rí ní tí wọ́n ṣe kí n ṣe kí ní ìtọ́jú pé wọ́n ń gbà, àwọn èèyàn míì sì tún máa wá. Aláàjì, ó dìgbà tí wọ́n bá fi èèyàn kan jẹ́ òfin wípé
Forever mi ò fẹ́.
Ahẹ́n. No.
Tó bá jẹ́ wájú ọmọ wọn náà wà fẹ́ máa gbà náà ni.
Ẹ no. Ẹ no, Aláàjì, wọ́n ti ṣe DNA.
Ṣe kò sọmọ tí wọ́n gbà náà tí wọ́n ní ṣe DNA rẹ̀.
Ṣó ti yé yín?
Torí gbogbo gbígbà tó ń gbà yá àgbọ̀ bóyá ó ṣe DNA, at the end of the day kọ́ má lọ gbọ́mọ àlè.
Àyọ̀rọ̀.
Torí tá a bá ní ká tún wò, ṣé obìnrin yìí máa sọ fún wa wípé K1 làwọn, K1 nìkan làwọn ń fẹ́ ń gbà yẹn, àmọ́ ìyẹn ò kàn wá.
Ìyẹn
ìyẹn ò tẹ̀tẹ̀, ìyẹn ò kàn wá.
Táwọn máa claim náà nìyẹn. Ó ti yé yín.
Àwa gọ̀gàn.
Ẹnu ẹ sùn.
Àwa gọ̀gàn.
Táwọn máa claim náà ni pé K1 nìkan náà ni àwọn ń fẹ́.
Alhaji, ẹ má jẹ́ ká purọ́ tán ra wa, ẹ má jẹ́ ká purọ́ tán ra wa. Ó lè jẹ́ scenario yìí wọ́n sọ fún K1, bí K1 ti sọ pé àmì ìfẹ́ ọmọ kìíní kan, bí wọ́n ti lọ tí oyún séèyàn kan lọ́yàn rẹ̀ di tẹ́lẹ̀, tó yẹ pé at the end of the day bóyá yẹn wá gbọ́ later, tí yẹn náà ṣe wá decide pé no, lọ́sẹ̀ wá ní okay fine, káwọn gbóyún lọ fún ẹni tó lóyún, torí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Torí irú eléyìí sìn, èmi ò lè ro, mi ò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin pé torí pé mo jọkùnrin o, a lè blame K1 fẹ́ ni. Kí ni tí kí lẹ́jọ́ accept, kí lẹ́jọ́ agree sí kó nígbà tẹ́ ẹjọ́ ń fẹ́ra yín, ẹ jáde kẹsọ̀ yẹn. Ẹ dẹ̀ tún ti sọ mọ́rọ̀ pé wọ́n láwọn ò fẹ́ oyún o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá jẹ́ wípé ẹni tí ò lówó kan, ṣé ẹ ní ti find a way and means?
Wọ́n tiẹ̀ ní yàsọ́dọ̀ ẹ̀ mọ́ ká pé ó bá jẹ́ tí ò lówó.
Torí ẹ̀sán sì wọ́n náwọn ẹ wọ́n sọ pé wọ́n ń kówó bọ̀ kan, wọ́n ń kówó kan bọ̀ tó máa fi tẹ́ máa fi lọ ṣẹ́yún, so owó oyún ṣíṣẹ́ lẹ́yìn náà wà á ní títí di 9 months.
Ẹ bọ̀ lójú sọ pé lóòótọ́ kò dáa kéèyàn máa ṣẹ́yún, ṣùgbọ́n àwọn tó máa ń ṣe ẹlòmíì bá ní tó bá ti mórùn bàtà lọ́mú.
Èmi ò tiẹ̀ ṣe kíní bọ̀, ó pọ̀ ju ó kéré jù náà ni. A bá lọ bì kan, ẹ bá lọ bì kan nǹkan kan bẹ́ẹ̀, mú 20,000 dání, ẹ̀rẹ́ ní tó máa ṣàánú ẹ̀rí lára àwọn nọ́ọ̀sì tó máa ṣàánú pé kíkiní má ti tìjú lóòótọ́ dẹ̀ ní okay fine. Ẹni tó lóyún gan ti kọrin, ẹ mọ Nàìjà, ẹ má ṣe erékeré erékeré ní oyún kóyún, oyún kóyún ní ìdá ọmọkọmọ ọmọkọmọ nínú ilé kó má bàa máa ní gbogbo àwọn aládùúgbò lára, ẹja kó ẹja kú yọ kúrò lẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀ náà fi kọ́ ẹ mọ̀ ṣe erékeré?
Erékeré.
Erékeré ló ń doyún kóyún.
ló Doyún kóyún, aláàjì.
Oyún kóyún ló ń dọ̀ ọmọ kọ́ mọ́ ni mo fi sọ fún yín pé kò sọkùnrin tó pé.
Kò sọkùnrin tó pé.
Ṣùgbọ́n tọkùnrin bá fẹ́ bà tiẹ̀ jẹ́, ìwọ ni kó má lajú.
Yẹlẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ọkùnrin, Bíbélì tèmi kà.
Tẹ̀ ya kà.
Ọ̀dà kákìmọ̀ yà.
Ẹ fowó ra Bíbélì.
Kákìmọ̀ yà náà ni ẹ jẹ́ mo agree pẹ̀lú yín.
Ẹ̀yà ni.
Ṣùgbọ́n Bíbélì mi ètò sọ ni pé.
Títí yín kọ́ Bíbélì ìyáde ọlá, títí yín kọ́.
Ọ̀dà ẹ ṣáàjì sọ tó sọ.
Kí ló wí?
Etí Bíbélì mi sọ ni wípé.
Tí Bíbélì ìyáde ọlá wí.
Ok, ẹ má bínú, ẹ má bínú.
Torí ẹ ní Bíbélì ẹ̀yà ni, Bíbélì ìyáde ọlá ni.
Ah, grandma àfin.
Grandma mi náà jẹ mí lówó.
Mọ̀kàn rútọ́ Wọ́n ti ẹ̀ send owó oúnjẹ yín náà, mo rántí.
Ìyá ni ìyá wa o. Bí ìgbà tó yẹ pọ̀ tí mo pé bí ń pa mí mi wà mí.
Ẹ mo fẹ́ wọ́n send ẹ èmi.
Ẹ̀yin náà ṣáà ń sìn yìí o, ẹ ní ká change position báyìí, alájí o, ẹ ní ká change position.
DJ Babs, Ayébọ̀bọ̀, ẹlẹ́gbọ̀n àgbà
Ẹlẹ́gbọ̀n ah.
àti Mr Seun. Kí wá ní.
Jagun jagun, gbogbo ogun tẹ bá fẹ́ jà máa lọ jà bá. Jagun ẹ wá o, jagun òrìṣẹ́ ṣe láti jọjọ́ yìí o.
Mo fẹ́ kẹ́ kí ẹ kí ẹ grandma àfin, wọ́n làwọn fẹ́ kí wọ́n làwọn fẹ́ kí inú yín ó dùn.
Ah. Grandma àfin.
Mo á fẹ́ kẹ́ kí ọdún nígbà táwọn ẹlẹ́gbàgbà náà bá pè wọ́n máa kí wọn.
Màmá, inú mi ti ń dùn báyìí.
Mo fẹ́ kẹ́ kí wọn on behalf of gbogbo àwọn tó ṣẹ́kù.
Inú mi ti ń dùn báyìí. Mama, on behalf of everybody pátápátá, on behalf of Alhaji, mi fi wọn
Grandma àfin rántí, wọ́n rántí bọ́n ṣe ń tọ́jú yín bọ̀ wá látẹ̀yìn, wọ́n sì rí pé ọlọ́mọdé yà ó jẹ́ ń kú.
Lágbára Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀.
Ibi ọ̀rọ̀ dé dúró yìí.
Níbi tá a dé yìí, ẹ ṣe rí ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ni ṣẹ́rí pàwọn náà bínú láti jọ ọjọ́ yìí. Àwa náà dẹ̀ ń fi àdúrà àfi ń ti gbogbo QH Radio family, àfi ń tì yín lẹ́yìn wípé lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa lọ sókè ni.
Ah, ẹ tiẹ̀ bínú. Ẹ bínú. Àmín.
Ìgbéga ìgbéga ni àwọn ọmọ tí yín náà pàdé aláàánú.
Àmín.
Ìbànújẹ́ ò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ yín.
Àmín.
Wọn ò ní bọ́ bàtọ̀ fọ̀sẹ̀ lọ́nà yín.
Àmín. Àmín. Àfọ̀n bàtà gidi.
Nàbà àwọn bàtà gidi.
Pàǹsílẹ̀ Abímọ àgbà kọ́ńtíráàtì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, lójoojúmọ́ ilé yín á máa dọ̀tí fún oríire ni, because tó bá ń bọ́ bàtà sẹ́nu
Àwọn Ilẹ̀ ilé máa dọ̀tí, èèyàn máa gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ni.
Ẹ̀hẹ́n.
Ẹ lágbára Ọlọ́run, gbogbo bí táwọn ọmọ tìyín náà bá dé, wọn máa pàdé aláàánú ni. Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn màmá. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín.
Ṣé bẹ́ẹ̀ ni Ẹni Mr. Alaba jẹ́ inú wo lọ́nchẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n jẹ mí.
Ẹ jẹ́ ká wò tí ìwà yín bá.
Bàbá Èmi kọ́ mo sọ pé ẹ̀yin ni àlàbálabalábá o, Aláàjì ló sọ o.
Èmi kọ́ o.
Ẹ̀yin lẹ sọ pé labalábá ni wọ́n.
Ẹ má kó bẹ́ẹ̀ mi jà ní ẹ fẹ́ kó bẹ́ẹ̀ mi wájú Mr. Alaba ni.
Kọ́ lè má fowó lọ́ọ̀ṣì.
Ṣe fẹ́ kó bẹ́ẹ̀ mi ni àbí wàá ni ẹ̀yin kọ́ lẹ sọ bẹ́ẹ̀?
Ẹ jẹ́ kí n
Ebe yìí lẹ sọ bẹ́ẹ̀ nínú stúdíò tẹ́lẹ̀ kí n bá yín sọ jáde.
Èmi kọ́ mo sọ o, Aláàjì. Ó dà, ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n pè wọ́n báwọn olóyìnbó ṣe máa ń pè wọ́n, Mr. Laba.
Ṣé pé labalábá lẹ fẹ́ pè é?
Mr. Laba ló máa ń pè wọ́n.
Ṣé labalábá ni wọ́n?
Labalábá ni wà o.
Ẹ ṣe bí ẹ̀gúnmọ̀láyé náà ló kú tẹ̀ fi kù. Ẹ bá ní ẹ rántí orí òṣùpá, ẹ̀gúnmọ̀láyé ló kú tẹ̀ fi kù.
Mo lanu kótó orin òṣùpá pọ̀ sí mi lẹ́nu.
Mo sọ fún yín jọ́ kan pé wèrè kan, ẹnìkan tán gbé lọ síbi ẹ ti ń wo wèrè.
Bẹ́ẹ̀ni.
Nígbà gbé dọ́hùn tí ẹ ní à ẹ bá wa tọ́jú ẹ o, after oṣù 2 tán ní kan padà wá náà bá dẹ̀ dé. Ìgbà tí wọ́n gbé dọ̀nà ní pariwo ajá ńlá bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn oṣù 2 tán yẹn débẹ̀ gbẹ̀rẹ̀ ní à ara ẹ tá a gbé wá ò tí ì yá wọn ni àà ebe ẹni pípa tẹ́ gbé dé, ajá ńlá bẹ̀ lásán ló ń sọ, ṣùgbọ́n ní ìsìn ó ti fi ìyá àbàṣírá sí ajá ńlá bẹ̀, ìyá àbàṣírá pé kò fi ìyá àbàṣírá
ti tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ jẹ́ àwọn tó bá tó nífẹ̀ẹ́ yín, bóyá wọ́n tó bá fi kówó lọ́ọ̀ṣì Grandma fi ẹ ṣe o.
Adúpẹ́ lọ́wọ́ ọmọ mi wa, adúpẹ́ pátápátá. Ẹ ṣé o, ẹ ṣé mà, grandma fi.
Ọ̀rọ̀ yìí, mo fẹ́ káwọn ìyá wa, àwọn grandma fi kankan, in fact àwọn ìyá wa gbọ́dọ̀ bá wa bá dá sọ̀rọ̀ yìí láti advice àwọn obìnrin.
Ṣé ni mo tiẹ̀ fẹ́ káwọn ìyá wa kọ́ lè advice wa. Nítorí kíní yìí, mi ní parọ́.
Torí obìnrin gbọ́dọ̀ mọ ọkùnrin tó bá ti rí i pé kò ń sóun ló ń bẹ, bóyá wa dẹ̀ ń ṣe mistake ni o, láti fẹ́ kẹ́ bá wa dá sí bóyá tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni. Tó kíní yìí ó máa ń hàn. Ṣẹ́rí Alájì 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 ẹ má bínú pé mo kọ́ tì yín.
Ọmọ yẹn bólú ọmọ tó ń sọ.
Kíní yìí mo máa ń sọ fáwọn èèyàn mi kan pé tọkùnrin bá nífẹ̀ẹ́ wá, obìnrin máa mọ̀. Tọkùnrin ò bá nífẹ̀ẹ́, obìnrin wàá mọ̀. Ẹ má jẹ́ ká sẹ́rí wọn, àwọn máa ń dúró sẹ́yìn, àwọn tí mo máa ń bá sọ̀rọ̀, wọ́n máa ń dúró sẹ́yìn pé ẹ ọkùnrin máa ń pretend. Kò sẹ́ni tí ò kì í pretend, obìnrin gan pretend.
Ah, dáadáa, obìnrin náà pẹ̀lú ṣe yìí.
Obìnrin pretend.
DJ Babjé, ẹ jẹ́ kí Jagun lọ Màídúgùrí.
Ah, wọn ò ní fẹ́ lọ Màídúgùrí.
Irọ́.
Bọ̀nú kọ́ lọ jagun.
Torí mo ti fẹ́
Irọ́, Ògbómọ̀ṣọ́ tá a fẹ́ kán lọ náà, wọ́n ti yanjú ọ̀rọ̀.
Wọ́n ti yanjú pé wọ́n.
Jagun ṣe ń lọ.
Ọ̀ lè jóye jagun kí àwọn Boko Haram máa kó wa lẹ́rú ń bí.
Ṣe rí Jagun níjọ́ tí ẹ ń lọ sógbómọ̀ṣọ́, ó kù díẹ̀ kan dé ọ̀nà ibẹ̀ ni wọ́n náà ti yanjú ẹ̀.
Ẹ ibi wọ́n ti wà ní ibi ọ̀nà kínní lọ́ọ́ tí wọ́n padà ní.
Nǹkan fi padà nìyẹn.
Wọ́n káwọn ọmọ ogun padà.
Jagun mà ti ń lọ́jọ́ yẹn, èmi gan wọ̀ lórí kámẹ́rà pé àmúyà ẹ wọ́n mọ̀ jà mẹ́ wọn láwọn pé Ṣé mi mọ̀kàn wo kiri, mọ̀kàn mo jagun wọn ní ọgbẹ́ mo sára dákẹ́ nígbà tí mo
Ṣé drone lẹ ti tẹ̀lé wọn? Wọ́n ní ẹ ní wọ́n ti fi, wọ́n sọ pé wọ́n ti fi kíní ìfalẹ̀ jù, àwọn fẹ́ lọ.
Jagun dán báyìí, wọ́n gbọ́ mo lọ dà pé
Ọ̀nà ti release wọn. Kò sí wàhálà, kò sí wàhálà.
So a fẹ́ káwọn èèyàn, bóyá ṣé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, tẹ̀yin bá rí pé táwa ń sọ bóyá kò right, ẹ̀yin náà lè, ẹ̀yin tẹ̀ wà ní TikTok àbí Facebook àbí YouTube, ẹ̀yin lè ẹ wọ́n ti ẹ̀ comment torí mi ka comment. Ẹ ti rá àwọn phone number tó wà lórí screen wa yẹn, ẹ fi message ránṣẹ́ sórí WhatsApp number, orí WhatsApp number.
Àbí fóònù number, Ó lè jẹ́ voice note, ẹ fi voice note.
Ó lè jẹ́ voice. Tẹ bá rí nǹkan tẹ bá rí nǹkan tó wà critical tẹ fẹ́ dá sí, Tẹ bá drop ẹ̀ sórí message ẹ̀, orí kílẹ̀ mọ̀ pé orí comment, A kì í rí, èmi ò ń wò mí ń wo rí bẹ́ẹ̀ ṣe wò mí yẹn bọ̀.
Ẹ fi voice note. Tẹ fẹ́ dá sí. YouTube, comment YouTube.
Ilé tẹ bá rí pé ẹ fẹ́ kí n rí, ẹ ti rí àwọn phone numbers wa, ẹ fi sórí ìkànnù àwọn nọ́mbà méjèèjì tó ń lọ lórí screen yẹn, èrò ọkàn yín lórí ẹ̀.
Ó tiẹ̀ máa easy ká lè play voice yín, kẹ́yìn fúnra yín lè gbọ́ voice yín.
Torí ntẹ́mi máa ń rò òun ni èmi sọ yẹn pé bóyá ọ̀pọ̀lọpọ̀ ẹ bóyá wọ́n máa ń kàn rò pé ṣebí tí máa ti foyún dè mọ́lẹ̀ sí, ṣebí gbogbo kìnìún yẹn máa tán lẹ̀. Ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Ẹ̀yin lè rò pé bó ṣe máa work nìyẹn, kó má work bẹ́ẹ̀.
Alájì, Alájì, irú kíní
Ọkùnrin tí ó bá ti jẹ́ pé òun ló ń bẹ̀ ọ́ fóyún, má wulẹ̀ lóyún fún un.
Alájì. Alájì, ẹ má jẹun parọ́ fún kíní Kíní ti ṣẹlẹ̀ sí mi rí.
Má lóyún fún un. Lóòótọ́?
Nígbà tí mò ń gbé ní ibo mò ń gbé lọ́nà Pokwasi, Jọ̀ǹtẹ́ nígbà yẹn lọ́hùn níbi tòsí Pokwasi.
Lọmọ bá lòun lóyún fún un.
Ẹ kò tí ẹ ṣe kó lóyún, ọmọ ẹ ṣe máa àwọn ọmọ Yorùbá tó bí sí bíbá ẹ tó máa ń sọ Yorùbá.
Àbí Yorùbá wọn.
Àyè bọ̀bọ̀ náà mò ń bá sọ̀rọ̀ lórí fóònù lójú títì.
Mr. Alaba send owó wá ni mọ̀ fún yín bẹ̀.
Àwọn ò lè sọ bẹ́ẹ̀, Alájẹ, ẹ̀yin lẹ máa ń bú wọn náà. Báwo ẹ̀yin lẹ máa ń bú wọn.
Àmọ́ bí mo ṣe ń wò, ẹ̀yin nìkan náà fowó yẹn ránṣẹ́ sí, ṣùgbọ́n ẹ̀ ń gbọ́n wá padà rí pé ẹ máa bú àwọn.
Mi sọ.
Wọ́n wá ní kí mi ọ̀nà.
Wọn ẹ ṣọ́ọ̀pì voice tì.
Mọ̀kàn wò pé nínú ọkàn wọn.
Ẹ má rí nǹkan kan wò lọ́wọ́ tá a wà yìí.
Ẹ má rí nǹkan kan wò, Aláàjì.
Ọdẹ kí Mr. Ẹ sá kí Mr. Alaba.
Mr. Alaba. Mo fẹ́ kọrin.
Ẹ̀yin nìkan ni ẹ̀yin nìkan ni ẹ fún lówó.
Kí ló wà ní tẹ wá sójú àdúgbò?
Kò dùn mọ́ mi nù ni, mò ń bínú yín, mò ń bínú yín.
Ẹ Mr. Alaba, ó dà, ẹ má bínú, ẹ má jẹ́ kó bínú orí.
Ẹ ti bú wọn, ẹ bóyá kèmí báyìí nù, ẹ jẹ́ kèmí báyìí.
Mi bú Mi bú wọn.
Ẹ tẹ pé lọ́ba lọ́ba tẹ pé lẹ́yìn lọ́ba yẹn, labalábá lẹ fẹ́ pè.
Mr. Laba.
Labalá Inú labalábá la ti yọ lábà tẹ sọ.
Mr. Laba. Àwọn òyìnbó bọ́ yẹn máa ń pè wọ́n nìyẹn. Ẹ yẹ béèrè lọ́wọ́ wọn.
Kí n bẹ̀rẹ̀ lọ́wọ́.
Ẹ béèrè lọ́wọ́ wọn.
Wọ́n ti fẹ́ béèrè
Bàbá, adúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Ọlọ́run, owó yín á máa ròkè o. Ìbànújẹ́ ò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ yín o. Gbogbo iṣẹ́ tẹ́ bá dáwọ́lé ló máa yọrí sí rere. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín lágbára Elédùmarè. Lókè lókè lẹ máa lọ, bàbá mi. Ẹ bó ṣe máa rí nìyẹn. Fó àbàwọ̀ ah, sorry, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Tó ìmọ̀ràn ni.
Ìmọ̀ràn ni o, Aláàjì tí mò ń sọ lọ. Ọmọ yìí, ó gbọ́n pé mò ń sọ Yorùbá, ó ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn Yorùbá tí wọ́n kọ́ lọ sànù.
Bígbà téèyàn forí rìn ni, bígbà téèyàn forí kẹrẹ tó wà náà sí òkè.
Ọmọ Yorùbá, ó gbọ́ Yorùbá ni. Ah, mo ní mò ń sọ Yorùbá.
Mo gbọ́ o, mo gbọ́ o.
Ó tún sọ fún mi pé ṣé mo gbọ́ Yorùbá ni? Ẹ ọmọ Yorùbá lónìí náà kíní kan.
Ah, Yorùbá kọ́ nìwọ lójú tiwa.
Èmi tẹ̀ rẹ́rìn, àwa jọ ṣeré pé we can be friends. So ó wá ní òun fẹ́ better Yorùbá òun, dẹ̀ ní òkè o, kò sí wàhálà.
Inú yàrá lẹ́sẹ̀ alọ́mọ bẹ́tà Yorùbá.
Ẹ máa gbọ́.
Ah, eré gele ẹlẹ́gbàá àgbẹ̀ máa gbọ́ sórí.
Jẹ́jẹ́ mi, mo ṣáà dúró, mo ṣáà ní kó pè mí, òun wà ládùúgbò mi.
Òun fẹ́ wá gbọ́ Yorùbá náà lé.
Ó ṣáà wà ẹ tẹ́tẹ̀ mọ̀, èmi máa lọ Monday Madness yìí, máa padà.
Àbí?
Mo sùn.
Ẹ ti mú nǹkan yó.
Èmi ò tiẹ̀ sọ pé mo yó, mo ṣáà sùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, mo ṣáà rí ọwọ́ tó ń gbé wa. Mo dẹ̀ sọ fún point blank pé wá.
Ìwọ mọ̀mọ́ yìí.
Màmá, màmá tiẹ̀ ní lóòótọ́. Bọ̀ kí no, Kì í ṣe màmá, bọ̀ èmi kọ́ máa ń pè pé màámẹ́.
Bàbá wulẹ̀ ni. Màmá dàgbà díẹ̀.
Ẹ èyí wọn dàgbà díẹ̀ bọ̀.
Bí màmá náà ni.
Age mate náà ni wá. Mo wá pè pé mo wá ní èmi ò mo ní girlfriend, má bínú, mi lè à ṣé mo pé ọmọ yìí takú, ó ní irọ́ lèmi ń pa. À mo tún wá wò
Ọ̀sàfẹ́ máa gbọ́, ọ̀sàfẹ́ wa kọ́ Yorùbá nulẹ̀.
Mo ní ọmọ tó ṣẹlẹ̀ kíní yóò le, èmi ní girlfriend o. Ẹ gbogbo ohun tí wọ́n fẹ́ ká máa ṣe yìí kò possible fẹ́mi. Ẹ nígbà tó pẹ́ tó máa dáhùn, ẹ òun mọ̀ pé ọkùnrin tó bá like obìnrin ló máa ń sọ bí èmi ṣe ń sọ yìí. Àmọ́ ní wọ́n ti dorí Yorùbá kodò.
So létí rẹ mo like ẹni.
Létí tó gbogbo tí mo sọ yìí
Ìgbọ́ púpọ̀ nínú olórin mà ló ń gbọ́.
Ní gbogbo tí mo sọ yìí sí lọ́kùn ẹ̀.
Mo like.
Mo like ẹ ni mo ṣe ń sọ nǹkan tí mo sọ yìí. Ah, mo ní ìyá mi, má bínú, girlfriend mi gan ò ní pẹ́ dé. Wá máa lọ.
Nígbà tí ẹ bá wá ta bá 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 búlù ẹ pé kí.
Ọlọ́run ló ní kó lù ẹ fọgbọ́n ṣe. Alájì, Ọlọ́run ló ní kó lù ẹ fọgbọ́n ṣe.
Ẹ gbé dictionary Yorùbá fún kówó tẹ sọ́mbẹ̀.
Pé ah, mo sọ, mo bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ ni. Ó ní ẹ òun mọ̀ pé tọ̀rọ̀ lòun bá mi bẹ́ẹ̀ ń gbé tẹ́mi ò bá nífẹ̀ẹ́ òun, èmi ò ní bóun sọ tọ̀rọ̀.
Ah, ìyá dúnìyà.
Mo ní ṣé mo tún jẹ̀bi pé mo tún bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ ni? Mo ní kò lè work, má jẹ́ n parọ́ fún ẹ. Ẹ dẹ̀ mọ àwọn kọ́lọ̀ dárí jì mí. Mi ṣe ẹlẹ́mẹ̀yà mi tẹ́ mọ ẹ mọ àwọn ọmọ wọn bíbá tó jẹ́ pé wọ́n tẹ̀ mọ́ Haúsá tó jẹ́ pé kọ́lọ̀ ń ṣàánú.
Wọ́n máa ń gọ̀ ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀ yẹn jàre.
Aláàjì, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Èmi mọ̀ sọ yẹn.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Torí gbogbo ibi tí n bá rìn sí pé a fẹ́ ra nǹkan ni a fẹ́ wọ̀tẹ́fà báyìí, àwọn bí ìgbà téèyàn forí kalẹ̀ tó wà náà sí òkè báyìí.
Aláàjì, má dẹ̀ tún sọ fún, má tún máa correct ẹ̀ pé kíní yóò dá, má ṣe báyìí. Ah ah, àwọn wọn sọ fún un pé kò nǹkan ò dáa, àmọ́ ní wọn sọ fún ẹ, má bínú.
Ọ̀dà, má bínú.
Mo ọjọ́ kan mo jókòó, mo ní ṣé ìwọ iná lulu ẹ̀rẹ́ fẹ̀fẹ̀? Ẹ understand? So mo wá wò, èmi bá sọ òótọ́ ọ̀rọ̀, but ó sì insist. Èmi mo ní láti parọ́ fún. Ìgbà yẹn ni àtẹ̀wá move sí bíbá.
Ẹ má jalè o, ẹ má jalè o, ẹ má jalè o, ẹ má jalè o.
Ìgbà yẹn no, èmi ò ní Mo ní láti parọ́ fún.
Bí èèyàn bá ti ń parọ́, yóò máa jalè.
Alájì, ìgbà yẹn la move wá sílé bíbá ẹ̀ tó jẹ́ wípé iwájú ilé wọn ni máa gbà lọ́wọ́ mọ́tò.
Nígbà tẹ bá tá a bá bọ̀ bí.
Tí n bá ń bọ̀ ń bí. So mo wá sọ fún pé mo fẹ́ kó kúrò ń bẹ̀ yẹn torí àti change kúrò níjọ wùlù. Ohun tí tó fi dẹ̀yìn lẹ́yìn mi ń gbà yẹn nìyẹn.
Aláròká dẹ̀yìn lẹ́yìn mi o, dẹ̀yìn orin yẹn lọ́yẹ̀ kẹ́ ẹ kọ́ fún un.
Alájì, n tó fi dẹ̀yìn tí ò fi wálé mi mọ́ nìyẹn.
Alákòóbá ẹlẹ́kẹ̀ kídìrí kídìrí.
Alájì.
Ó ní lójú tiẹ̀ ìfẹ́ lẹ́ní.
Torí ẹlòmíì wà, obìnrin míì wà, wọ́n máa bá sòsò tọ́. Mo lẹ́gbọ́n kan náà ní Èkó, Lagos Island, ọmọ Èkó. Ó tó à mo ti níyàwó, jẹ́ kájọ máa kákọ̀ jọ máa wà náà ni o. Tó bá fẹ́, fine, bó dẹ̀ fẹ́.
Tó o bá dẹ̀ wà, ó dẹ̀ fún tàn sílẹ̀.
Fàkátì ni. So sẹ́rí, àwọn ọkùnrin ní àwọn ọkùnrin míì wà tó yẹ pé wọ́n máa bóbìnrin sòótọ́ ọ̀rọ̀.
Bọ̀ ṣe rí owó.
Àmọ́ ká mọ̀ parọ́ náà, ká mọ̀ parọ́, DJ Babs.
Ṣe rí owó àtàwọn nǹkan kan táwọn obìnrin rí yẹn, wọ́n máa ń believe pé táwọn bá ti bímọ fẹ́ nìyẹn, ẹni yẹn tún máa upgrade.
DJ Babs, ẹ wò mí. Ọmọ ṣe rí, ṣe wá rí, ká má parọ́, obìnrin tí wọ́n máa ń sòtọ̀rọ̀ fún tó tún máa ń dúró, àwọn yẹn ò kì í pọ̀.
Bẹ́ẹ̀ni.
Púpọ̀ ló jẹ́ pé ọkùnrin máa ń fi irọ́ dè wọ́n, ṣùgbọ́n ó yẹ kó rí tí wọ́n ó pé.
Pé Alhaji.
Kò sí bọ́kùnrin ṣe lè lówó lọ́wọ́ tó, tí wọ́n bá ti mọ̀ wípé serious relationship ló fẹ́, ẹni dẹ̀ ti níyàwó, òun ò fẹ́ serious relationship.
Relationship.
Ìwọ dẹ̀ mọ̀ pé serious one ni wọ́n fẹ́, má tẹ̀lé. Àmọ́ tó bá wá tẹ̀lé, tó wá ní ẹ èyàn sọ fún ok, olóòlóyún, èyàn ló wọ̀n ní interest inú oyún, ọwọ́ ni wọ́n rán yẹn bọ̀, wọ́n rán yẹn wá mọ́, wọ́n wá rán yẹn wá mọ́, ìwọ náà wá fílẹ̀ bẹ́ẹ̀.
Ni wọ́n rán yẹn bọ̀. Ṣé tó bá jẹ́ akógbẹ́ àbí torí business náà ni business yẹn, a kàn máa ń fojú wo pé kíní owó wà ń bẹ̀.
Ẹnìkan jẹ́ pé bíríkìlà, irúgbà tẹ́mi ṣe bíríkìlà, ẹ fi mí ṣàpẹẹrẹ.
Bó jẹ́ tẹ́tẹ́ ìgbà tẹ́ ń sọ ẹ tẹ́ ìgbà tẹ́ ń sọ ìgbà tẹ́ ń sọ, mo dẹ̀ jókòó, mo dẹ̀ wò ó pé mo kàn rántí yín pé bọ́ mi kàn fẹ́ sọ ni mo ní.
Gbogbo nǹkan làwa kú ṣe rí. Ẹ wá rántí mi. Ẹ rántí mi. Èyí bá iná gbogbo owó yìí, èmi ní ìná gbogbo ẹ̀.
Mo ní mo rántí pé kó wá lọ jẹ́ ìgbà tẹ́ ẹ̀ ń sun abẹ́ ẹ̀rọ abẹ́ bíríìjì.
Ẹ wá rántí mi. Tèmi kiri ọ̀rẹ́ ìgbà kan lèmi sábẹ́ ẹ kúkú sọ ẹ wò gbogbo tí ń bẹ lọ́kàn yẹn sọ tán.
Ẹ bíríìjì ní kíní irọ́ omi ìsọ̀tún alájì, ẹ má jẹ́ ìsọ̀tún torí ọjọ́ mi.
Ẹ kàn fi kó bá wọn ẹlẹ́gbọ̀n àgbà nítorí èyí nà gbogbo ẹ̀ pọ̀ ni.
Ẹ má nà, ẹ má nà alájì, ẹ má nà, because mo wò ó pé kánípẹ́ nìyẹn ò nílé lórí ẹni yẹn ò wà òkè.
Ẹ ní gbọ́ pẹ́m pé wọ́n lọ́mọ ń bẹ̀, ẹ ní gbọ́ pé bóyá ọmọ ẹ̀ kan wà níbì kan, tàbí kó jẹ́ pé obìnrin yẹn ló ti lówó, tí yẹn wá jẹ́ kápẹ́ńtà tàbí bíríkìlà bíi tèmi, ẹ ṣáà máa fi mí ṣàpẹẹrẹ, àbí bábà.
That is it. Tíyẹn wá jẹ́ kápẹ́ńtà bí nǹkan kan. Irọ́, irọ́, kì í ṣe irú ẹ̀ ní, irú ẹ̀ ní ìkọ́.
Ebi ẹ ti ń tẹ gbogbo tẹ ti sọ kọ́lọ́ fún àlùbáríkà sí, ẹ ti bú mi already.
Irọ́ mi ìbú yín alájì, èèyàn dáadáa lọ̀gá mi.
Ẹ náà ní amusa lọ̀gá yín.
Ah, ah, Amsa lọ̀gá mi.
Fóònù yìí ga alákòóbá rẹ̀. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. Mo fẹ́ kán bá wa dá sí, kán bá wa dá sọ̀rọ̀ yẹn.
Alájì, kọ́yọ̀ ọlọ́run ọba kó ṣàánú wa torí ṣẹ́rí situation tó wà nílẹ̀ yìí, ó simple gan. Obìnrin náà ní igi dẹ́dẹ̀ mọ̀ pé dẹ́dẹ̀ túmọ̀ pé obìnrin ní nǹkan kan alájì.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kàn máa ń fi rẹ̀
Ah, mo lè dá gbé bùkátà yẹn tó bá jẹ́ pé òfẹ́ kò sí wàhálà. Ah, alájì,
Ńgbọ̀ bá jẹ́ ìyàtọ̀, ọmọ padà béèrè bàbá ẹ̀ tó bá yá.
99% obìnrin mi ló máa ń ṣe bẹ́ẹ̀. And at the end of the day, lóòótọ́ a sọ wípé bóyá nǹkan táwọn ọkùnrin ń ṣe dà, but gbogbo ẹ̀ owó obìnrin náà ló wà.
Òun náà la fi sọ pé ọkùnrin tó bá ti sọ pé òun ò fẹ́ oyún, ẹ sá fún un.
Owó obìnrin ló wà. Ìwọ ló mọ nǹkan tó fẹ́, obìnrin ló mọ nǹkan tó ń fẹ́. Sẹ́rí mo ọ̀rẹ́ mọ́ mi kan wà, wọ́n wá sí Ghana, wọ́n béèrè lọ́wọ́ mi, àjídé ṣo ti máa rí wa? Mo ní mi ti ready nígbà yẹn lọ́wọ́, mo ní mi ti ready. Wọ́n ní Jídé jẹ́ n sọ fún ẹ, ọkùnrin ò ever ready rí. Àmúdẹ̀wò sàkún statement yẹn, mo ní ó tọ́ mà ní kò sọ́kùnrin tẹ́ máa sọ fún títí pé mo lóyún tó máa lóun ready rí. Ó máa ní àmì tí ready omi tí ready.
Òǹkálùkù máa kọ́kọ́ júbẹ̀ ehoro náà ni.
Àwọn ọkọ̀jú mi ehoro ni kí ni yẹn wà lórí mi dè ní pé ọkùnrin ò lè ever ready rí.
Tó a ti ṣojú òpó lẹ̀, ẹ̀yin ará lé, ẹ tọ́ wa sọ́nà kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yẹn tí ó tó lùgbòrò pánsìn táwọn èèyàn ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí ká gbọ́ èrò kan àwọn ará lé, DJ Babji, kọ́ mọ̀ jẹ́ pé bóyá wa nìkan là ń sọ ohun tó dùn mọ́ wa lẹ́nu, torí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ó gba kéèyàn rò ó.
Ó gbọ́gbọ́n o.
Obìnrin gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe.
Obìnrin gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe.
Lábẹ́ bí ti wulẹ̀ kó mọ, tó bá ti mọ̀ pé tó ń tẹ̀lé ó lóun ò fẹ́ oyún, ìwọ dẹ̀ mọ̀ pé ó fẹ́ oyún, tó bá fẹ́ sinmi, tó fẹ́ fúnra ẹ ní sinmi, ó yẹ kó fi onítọ̀hún sílẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Kó fonítọ̀hún sílẹ̀ ní simple.
Tí wọ́n bá ti mọ̀ pé ìwọ fẹ́ oyún, ṣùgbọ́n tí wọ́n náà bá rí i pé o ò fẹ́ oyún, DJ Babs, ṣe rí i pé gẹ́gẹ́ ti ṣe gẹ́gẹ́ bẹ́yìn, ṣe rí i pé kò sí kíní kankan mọ́?
Bàbá. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ìwọ fẹ́ òun yẹn lóun ò fẹ́ oyún, ó ti mọ̀ pé tó bá lọ lóyún yẹn, bó bá tiẹ̀ máa sinmi, ó tiẹ̀ kọ́kọ́ dààmú fún so many years.
For so many years, Alhaji, for so many years.
Ebi yípa ń bímọ náà ni pé kí bàbá ọmọ máa béèrè bóun ni ọmọ mi ń kọ́, ṣàlàáfíà ló wà, ọmọ mi ń kọ́, níbo lẹ wà, kí lẹ jẹ, jẹ́ ìrójú yín.
Ọmọ mi ń kọ́, that is it.
Àmọ́ olóòlóyún àtijọ́ yẹn lọkùnrin ò dẹ̀ ti ní, torí tóun fẹ́ kó máa tẹ̀ lóun fún, kò fẹ́ kí ikùn rí ó ga. Ọjọ́ tí ikùn bá ti ga, ó ti mọ̀ pé òun ò ní lè pè é.
Lọ́wọ́ onílé pẹ́ mọ́.
Bí nǹkan táwọn olórin máa ń sọ, wọn á ní wọ́n fi wọ́n ṣe àgbésùn. Ìwọ tó fẹ́ máa gbésùn tó lóun lóyún, ṣé ọ̀rọ̀ ti dàbí ìgbà tí aṣẹ́wó tó lóun ti lóyún, ṣé bísínẹ́sì ò ti bàjẹ́?
Business ti bàjẹ́ o.
Òkúta ti wọnú ọjà nìyẹn nígbà tàṣẹ́wó bá lóun lóyún.
So definitely ẹyin tó bá ti bá yín sọ láti lẹ̀, ẹ mọ ohun tẹ́nìyẹn fẹ́, ẹ dẹ̀ mọ ohun tẹ́nìyẹn ò fẹ́. But torí pé celebrity lẹ fẹ́ bímọ fún, gbogbo àwọn nǹkan gbogbo àwọn nǹkan tá a máa máa rí lélẹ̀.
So tẹ́yìn máa ń wò káàkiri nìyẹn. A sì máa yọ ọ́ lẹ̀, máa yọ ọ́ lẹ̀ ńgbà míì.
Òun rèé sí, ó ti fojú ọmọ hàn nígboro, ìyẹn náà ń gé my daddy.
Ó ti fojú ọmọ ọmọ tí ń sunkún ẹyin, ọmọ tiẹ̀ tó ń kọrin, ó lóun ti ń kọrin.
Òun náà ń kùnrin.
Ọmọ tí ń kọrin mo ní kinní kan láyé, ah, Ta àwọn ọmọ yẹn ló máa ń dùn mí fún bíkọ́ tó ń bá ti délé ayé ṣe ń pọ́ ọmọ ò jẹ̀bi.
Ọmọ òjẹ̀bi náà.
Ọmọ ò jẹ̀bi. Bó ṣe ti gbé ọmọdé, ọmọ wa lójú ẹ̀ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Hello.
Sàlámù àlékún.
Yá ṣe wà kí lápá ẹ wò DJ Babs tí kò bá yín o. DJ Babs, DJ Babs kò bá yín o.
Èmi rọ̀ o, Aláàjì mi sàn kankan.
DJ Babs kò bá yín o.
Kò sí ṣòro.
Ẹ kọ́kọ́ kí grandma fi o.
Akí girama fi dáadáa o.
Wọ́n fún yín lówó.
Ah, Aláàjì, ẹ bá ẹ yá mi nù. Ah, ẹ wà pé mo bá
Ẹ ní ìyá wa àgbẹ̀ iná tó ń sá ẹ tó ń wọ́ grandma fi mọ́ra sẹ́yìn nìkan ní ìyá ọmọ wọn ní.
Sẹ́yìn ẹ̀yin náà ti di ọmọ wọn sí. Ẹ̀yin náà ti di
Ọmọ lèmi náà.
Gbogbo wa o.
Ẹ
Lọ́lí màmá níyà gbogbo wa o. Lọ́lí màmá níyà gbogbo wa o. Grandma fi ìyá tèmi ní o.
Ìjọ làwa tó dìbẹ̀ torí Ọlọ́run.
Wọ́n privatize ẹ̀ ni.
Nígbà tí àwọn ayébọ̀bọ̀ pé ìbejì ìbejì, ṣé mo bá wọn dùn?
Ẹ bẹ́ẹ̀ padà claim Àlàbá létà, ẹ padà claim Òdòwú.
Wọ́n recognize mi now. Wọ́n recognize mi now. Àwọn ọlọ́pàá máa ń jà fún everyday.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé nígbà tí wọ́n gbọ́ ọmọ lọ fún Wàsíù ní last year, ó padà gbà á.
Mo ti mú ìyá tèmi báyìí.
Ó pa ẹ̀. So ẹ̀yin náà máa tira yín náà.
Wọ́n ti padà, wọ́n ti díje wà, wọ́n padà gbà yín náà ni. A sì padà kọrin ọmọ ti bọ̀ wálé fún yín.
Ọlọ́run wá mú DJ Babs àti Ayébọ̀bọ̀ pé èmi mo ti sínú wọn báyìí.
Ẹ wo ẹlẹgbàgbà ti senior o, èmi gan senior mi.
Ẹ ó ti yé mi, ó yé mi.
Kọ̀wé èmi gan lẹ̀.
Ah, kò sí wàhálà.
Mo ti sínú yín
Ẹ ká mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tó Aláàjì, mo kí yín, Olúwàjì, mo kí yín, mo dẹ̀ kí ìyá wa tó tọ́ Ramafin, ẹ ṣé gan o.
Yes, sir. Ẹ ṣé gan, àdúpẹ́ o.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan, ẹ kú rántí wa o. Ọlọ́run bá yín bá wa gbé yín lọ́wọ́ sókè o, ẹ ní sáré o.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín o.
Ẹ ní wúwú tí o.
Àmín.
Ntí ẹ rò kò ní bàǹtẹ̀ ń rò jẹ́ o.
Àmín lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Àdúpẹ́ o. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa náà, ìyá Rẹmọlẹ́kún of QH Radio. Mo kí yín, ẹ ṣé gan o. Mo mọ̀ ọ́ lóore o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ṣé gan. Ó yé mi o. Ó yé ìyá wa, ó yá Aláàjì.
Ó sì yé mi. Àwọn ìbejì ọ̀ràn gan tẹ pé ó tiẹ̀ ti gbé kínní ó yí ẹ̀ gan.
Ah, sáwà lè kò sí wàhálà.
Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé gan o. Ẹ kú gbogbo ìgbà mi, ẹ kú ọjọ́ gbogbo mi o. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ní kábàámọ̀ láyé yín o.
Àmín.
Ọmọ rere àgbẹ̀yìn yín náà, ẹ wà ní fọjọ́ lọ́jọ́ lọ o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Tó ká wá padà wálé. Ah, lórí ètò tẹ́ gbé wa, ẹ ká kọ́ kí wọ́n kọ́ mẹ́nu bà àlàyé tí ọmọ yẹn lóṣèwò rẹ̀ sọ lórí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń gbalẹ̀. Ṣẹ̀rẹ̀ èmi rí i pé it's high time kí àwọn tá à ń pera wa ní bloggers àbí Nigerians ká jáwọ́ lórí ọ̀rọ̀ wọn ọmọ yẹn for now. At least a dúpẹ́ pé wọ́n ti wálé. Now, nǹkan tí èmi ò bá rọ everybody ká máa sọ ni pé àwọn tí wọ́n pàdánù ọkọ wọn àbí ọmọ wọn, òun lẹ́yìn ká máa bẹ̀bẹ̀ fún ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ pé kí wọ́n ṣe the needful fún ọmọ tó fi sílẹ̀ àti ìyàwó tó fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àwọn tí wọ́n kó, tí wọ́n release, wọ́n ti fi wọ́n lẹ̀, ẹ̀mí wọn wà láyé. Bọ̀ àwọn tí wọ́n wá bá kínní yìí lọ, báwo la ṣe fẹ́ tu àwọn èèyàn wọn nínú tí àròkàn ní máa fa ẹkún àsùndà fún wọn every time?
Every time.
Ìyẹn ni mo rò pé yẹ kí gbogbo wa mójúbà. Ẹ wọ́n gbowó ni, wọ́n negotiate ni, ìyẹn ò kàn wá mọ́.
Bẹ́ẹ̀ni.
So a dúpẹ́ pé wọ́n ti gbà wọ́n lẹ̀. So ọmọ ilé ìṣòro tóun náà ń sọ̀rọ̀ pé kíní kan kíní kan, it's high time náà kóun náà gbájúmọ́ nǹkan tóun náà ń ṣe. So tó wáyé pé òun lé ambition àti di president ní, gbájúmọ́ squarely, mọ́ máa criticize mọ́. Kò sẹ́ni tó mọ́, tiẹ̀ náà wà lára tiẹ̀ náà. And mo máa sọ kí ni ọmọ ilé ìṣòro already àti di president Nàìjíríà. Honestly, èmi rí i pé business ló ń ṣe. Tó bá fẹ́ tún Nàìjíríà ṣe, start from somewhere, bóyá láti governorship ni o, bóyá láti rep ni o, bóyá láti kọ́mẹ, láti senate ni o, bẹ̀rẹ̀ bẹ̀. Ó kọ̀ọ̀kan lè kú gírí kó kàn fò lọ sórí presidency. Wọn ò ń ṣe bẹ́ẹ̀, òun nìkan ṣe nìyẹn. Náà ìlú tó ti wá tí ẹ̀ kọ́kọ́.
Mọ bó ṣe tó nílùú yẹn náà, kọ́kọ́ gbégbá òṣèlú gómìnà ńbẹ̀, ká ò bóyá wọ́n máa dìbò fún àbọ̀ ní dìbò fún ẹ.
Fún ẹ.
So gbogbo wọn tí mo kàn wọ, èmi kàn rí wọn pé business náà ń ṣe. So ọ̀rọ̀ ò tọ́ sẹ́nu anybody wọn. Ká sọ òótọ́ ọ̀rọ̀ tábà ní parọ́, ọ̀rọ̀ ò tọ́ sẹ́nu anybody wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí ti K1, tí K1 ò bá wà very careful, á sì gbọmọ tó 200 ká tó rí 2027 ìparí ẹ̀, á gbọmọ tó 200, nítorí pé ṣe rí ní Nàìjíríà yìí, àwọn sisi wa nísìn, àwọn ọmọ tá à ń bí sí tó jóbìnrin, wọn ò fẹ́ kankan ṣe. Wọ́n wá bí tílẹ̀ ti rọ̀, kọ́kọ́ sábà síbẹ̀ kọ́ máa jẹ ni. So tó bá ti rí pé even kò tiẹ̀ ṣe celebrity nìkan, tó bá ti rí pé ládùúgbò pé Ọlọ́run bless ẹ, ó gbé dání. Ayé àtijọ́ jẹ́ pé ọkùnrin máa fi 3 months, 6 months máa fi lé obìnrin kiri kóbìnrin tó sọ yes. Mo láyé ìsìn, obìnrin ló ń toast ọkùnrin. Kò tẹ̀ sí the word toast ò sí ẹ̀ relevant mọ́ ní ayé tá wà ń sìn. Ẹ bá rọ̀bù obìnrin sí tọkùnrin ń bá a sọ̀rọ̀ tó fẹ́ máa sọ fún ẹ pé kí ló ń bá òun sọ, kẹ fix date ni, kó gbé jáde, kẹdẹ̀gùn rí bẹ́ẹ̀ láti bẹ̀. Ibi táyé dì nìyẹn.
Kó o sì sanwó.
When you have, bẹ́ẹ̀ ni, when you have something at hand, obìnrin ò fẹ́ mọ bó ṣe jẹ́ tí máa jẹ́ ń bẹ̀ ni. Kò ṣe celebrity nìkan ló máa ń ṣe fún. Now mí ní celebrity sí irú àwọn Davido yẹn, irú àwọn èmi prefer pé kó tiẹ̀ kọ̀ gorí mi, pé kí celebrity kọ̀ gorí mi lásán, ó pì ẹ̀, kó kọ̀ fara ṣòfò, ó pì ẹ̀. So ẹlòmíì tí celebrity bá ti bá sùn lẹ́ẹ̀kan, ó ní boyfriend tó ń bá sùn bíi mẹ́rin márùn lọ́tọ̀ o, tó ń bá sùn bó tó rí pé celebrity ti bá sùn lẹ́ẹ̀kan yẹn, tí ẹni oyún bá ṣẹ́yọ ní period yẹn báyìí, celebrity lónìí.
Lónìí.
So n tó ń ṣe nìyẹn. Now tí Wàsíù Àyìndé ò bá ṣe the needful, kóun náà máa ṣe sọ pé ẹni ọmọ tẹ bá ti gbé wá o, DNA ni. Tó bá dẹ̀ wá ṣe, tí DNA bá sọ negative, kóun náà dẹ̀ jáde kó publicize yẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yóò ní máa gbọ́.
Kó dẹ̀ tún sùn, kó dẹ̀ tún sùn ọmọbìnrin yẹn pé ó bà òun lórúkọ jẹ́. Tí ó bá máa gbé àwọn ìgbésẹ̀ akin yẹn, Aláàjì, irúwó gìrì wá ni o. Bẹ́lẹ̀ ṣe ń gbé tiẹ̀ wá, tó bá gbé wá, tí ó bá gba ìdílé àyàn àgbà, ó kúkú ti bá mi sùn rí, á calculate, òun ló lọ́mọ, sátúgbé wá. Ṣe ẹlòmínà ṣe tí à ń try and error, ṣe bó ti bá mi sùn rí ẹ, ó lè jẹ́ pé òun náà ló lọ́mọ. Tí Alhaji Wasiu Ayinde ó bá máa ṣe báyẹn, kó máa gbégbèsè akin, ọmọ ọmọ wẹrẹ́ ńlẹ̀ aládìí, òun ni case yẹn o. So ìdí mi fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní púpọ̀ láti sọ lẹ́yìn.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣé gan, ẹ máa bẹ́ẹ̀.
Mo fẹ́ kí àwọn ìyá wa kán bá wa dá sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kán bá wa dá sọ̀rọ̀ yìí torí àwọn ìyá wa gan-an lọ̀rọ̀ yẹn fẹ́ kan jù. DJ Babji.
Bàbá.
Tán ìyá bá dá sí
Tó bá dá sí i, bẹ́ẹ̀ ni ó máa dùn mọ́ wa nù.
ẹ rí i pé
Torí ẹ má jẹ́ à ń parọ́, àwọn sisi wa ayé ìsìn yìí, wọ́n nídìí kéèyàn máa bá wọn sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé at least tí wọn ò bá tiẹ̀ gbọ́ lẹ́nu ọkùnrin, wọ́n á ṣáà gbọ́ lẹ́nu àwọn ọ̀yá tó ti ní, tó jẹ́ pé wọ́n ti ní more experience.
Tí wọ́n ti ní ìrírí.
Náà ti rí ìrírí dáadáa. Torí Alhaji, tábàkàyà àwọn single mothers káàkiri tó jẹ́ wípé àwọn mistake kọ̀ọ̀kan, but ọkùnrin náà la máa fẹ́ blame pé kí ló dé tọkùnrin ṣe ṣe báyìí, kí ló dé tọkùnrin ṣe ṣe báyìí. Kí dẹ́n ṣọjọ́ ọkùnrin míì, obìnrin míì ló jẹ́ pé ó fọwọ́ ara ẹ̀ fa tí ó ṣẹlẹ̀ yẹn. Torí tí ọkùnrin náà bá ti ẹnu bọ̀rọ̀, tóun náà bá sọ, wọ́n á rí nǹkan sọ.
Ọkùnrin náà tó rí wí.
Wọ́n á rí wí, wọ́n á rí wí. So a máa mọ́rọ̀ àwọn ìyá wa kọ́ jọ, bó jẹ́ pé èèyàn kan àbí méjì kọ́ jọ kọ́ bá wa dá sí i.
Kọ́ bá wa dá sí i.
Torí kó má bàa dàbí gbàdọ̀ yẹ pé torí pọ́jọ́kùnrin ló ṣe ń sọ bẹ́ẹ̀, torí pọ́jọ́kùnrin ló ṣe ń sọ bẹ́ẹ̀. Irọ́, àwọn nǹkan tó yẹ pé lóòótọ́ kò sẹ́ni tí kò ní tiẹ̀ lára gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ. Ọkùnrin náà wọ́n ní tiwọn náà lára, àmọ́ obìnrin ni mostly kò lajúlẹ̀. Obìnrin ni kọ́ try láti dẹjú wọn lẹ̀, kọ́ wo irú èèyàn tí wọ́n fẹ́ bá rìn, irú nǹkan tẹ́ni yẹn fẹ́, ṣé nǹkan tẹ́ni yẹn fẹ́ náà lèmi náà fẹ́.
Ẹ̀hẹ́n.
Ọgbà kéèyàn rò.
Ó gba kéèyàn rò.
Àmọ́ bá ti mọ̀ pé àwọn náà nídìí ọmọ mọ́, wọ́n lè jọ mọ́ di.
Ah, ah, dáadáa dáadáa.
Ṣe mọ̀ òun náà tó gbọ́ òun náà wulẹ̀ àmọ́ wọ́n tó nídìí serious kínní.
Tó ní the serious relationship.
Tọ́jà pé bàbá olówó ló ń tẹ̀lé wọ́n dàgbẹ́ bàbá olówó nìyẹn o, ìyá ọdún ni ìyá ni.
Bẹ́ẹ̀ni.
Akọ́lù bàbá tìkì borí bàbá tìkì yẹn náà ní kínní. Hello ma.
Hello, Alhaji.
Alájẹ, káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán.
Ẹ̀yin lakọni, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo.
Alhaji, ẹ fi gbogbo yẹn lọ náà lọ lọ́pẹ́.
Yes ma.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ K1 The Ultimate tẹ̀sí. K1 kọ́ lákọ̀ọ́kọ́ ń dẹ̀kọ́ ní kejì. Kò dẹ̀ ní jẹ́ kẹta nínú olórin, nínú àwọn celebrity, kò ní jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ wa obìnrin? Kí àwọn obìnrin ayé èsìn, even gan àwọn kan wà láyé àtijọ́ gan. Pé láyé àwọn òbí, àwọn Sànní tí wọ́n bá ti lọ síwájú wọn, àwọn obìnrin wa wọn ò ní nǹkan míì tán lọ ṣe pé kọ́ lọ jùdí wájú eléré lọ. Tó bá dẹ̀ ti lọ jùdí wájú eléré, tẹ́lẹ́rẹ́ bá dẹ̀ ti ya fi tó ti sáré tán ti fún ní káàdì.
Àwa ọlọ́mọge tó rọ̀ sísìn yìí.
Ó ti di dandan wọ́n lọ.
Ìwọ
Ìwọ là ń kí.
Ẹ o, wọ́n máa fi káàdì ha lọ́wọ́ ni. Tó bá dẹ̀ ti fi káàdì ha lọ́wọ́, wọ́n lọ. Ẹ gbogbo àwọn ọmọ tó máa ń kó wá fáwọn òbí àwọn sàn ní gbogbo wọn. Gbogbo wọn bákan náà ni gbogbo àwọn eléré. Obìnrin ló yẹ kó jẹ́ kó rí wọn pé àwọn ló yẹ kó jẹ́ kó mọ ibi káwọn mọ ibi táwọn ń lọ. Wọ́n lè ṣe máa bímọ tí ò ní bàbá. Ọmọ ẹlòmíì gan tó bímọ tó ní bàbá, tó wà ní ọkọ tó bímọ tó ní bàbá, ọkọ ilé ẹ̀gán ṣe máa sọ yí pé à òun kọ́ lòun lọ́mọ, òun kọ́ lòun lọ́mọ, ẹ àwọn máa ṣe DNA ni. Ẹ bá rí wọn tó ń kó wọn wá sórí kọ́kọ́rọ́ alátẹ. Apart from kọ́kọ́rọ́ alátẹ, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan ni, Aláàjì. Ọkọ ilé mi gan tún máa sọ pé nǹkan lòun ní ọmọ tíyàwó ilé ẹ̀ gbé dání. Ṣé tún gbọ́ yẹn? Talkless àwọn tí wọ́n wá lọ gbé ara wọn bá àwọn olórin. Ó ti ń ṣẹlẹ̀ láyé tipẹ́tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Nígbà tó pé tọ́ba náà lọ ṣọ ọmọ ọ̀dọ́ ní méèdì ni ẹ́, tọ́ba náà lọ ṣọ ọmọ ọ̀dọ́, ẹ máa lọ wá aṣọ péńpéńpé nínú ilé, ẹ máa lọ wá aṣọ ọ̀rá dáṣàrí lórí ṣáta àwọn tó ń ṣe.
Àbí bẹ́ẹ̀
Ẹ náà jẹ́ méjì, ẹ máa lọ yọ̀dí sí síta, ẹ náà ń clean ilé, ẹ náà ń clean ilé. Ọkùnrin táre ò bá dẹ̀, ó di dandan náà, ó di dandan náà. Ọlọ́run má ṣe wá lórí burúkú. But àwọn náà tọ́tọ́ ṣe ń tẹ́ra lẹ̀ fáwọn olórin ni pé torí pé wọ́n jẹ́ celebrity, wọ́n á ní nǹkan gbà lọ́wọ́ wọn. Nǹkan tó máa ń tí nǹkan tó máa ń lérò kan náà bá, nǹkan tó máa ń ṣe wọ́n nìyẹn. Nǹkan tó lérò kan náà bá, òun ló ń ṣe wọ́n, òun ló fi di pé wọ́n ń bímọ, wọn ń gbọmọ lọ́wọ́ wọn. Torí tó bá dúró déédéé fúnra ẹ̀, tí wọ́n fúnra ẹ̀ tó dúró déédéé, olórin tó bá máa bẹ ẹ, òun náà try, á gbìyànjú. Ó tún wọn dúró déédéé fúnra wọn, ó lè ojú kòkòrò kò jẹ́ káwọn ọmọ yìí gbádùn, àwọn ọmọbìnrin kò jẹ́ kán gbádùn, ó lójú kòkòrò jọ gbádùn. Òun náà ló sún wọn dọ́dọ̀ àwọn tó fi ń gbé wọn, tó fi wọ́n ṣe yahoo yahoo. Tó bá tẹ̀ ti ra iPhone fún wọn, tó bá fi lè ti ra iPhone fún wọn báyìí, ó ti tán ní ẹ̀. Fóònù tó bá fi ṣe fídíò ní títì, tó bá fi lè ti rà á fún wọn, ó ti tán. Òun náà ṣe ń bọ́ sọ́wọ́ àwọn ọmọ yahoo yahoo. Ọlọ́run kò ṣàánú wọn, Ọlọ́run jẹ́ kán gbọ́, torí ọmọ míì, àwọn òbí ẹ̀ ń bá sọ̀rọ̀, ká bọ́ ọmọ sọ̀rọ̀ kó gbọ́, kò tó kó gbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọn náà lè mẹ́sìn lọ sódò ni, a má lè force ẹ̀ mú omi. Àìmọye òbí ló ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀, bọ́tà àwọn ọmọ yẹn wọn ò ní gbọ́, torí òun lè jẹkújẹ tó fẹ́ lọ jẹ́ ta, kò ní jẹ́ kán gbọ́ràn. Òun ló máa ń fa gbogbo pé wọ́n ń gbé ọmọ wọn, wọ́n lọ fún wọn lóyún, wọ́n ń gboyún lọ́wọ́ wọn. Tó bá dúró déédéé ara ẹ, tíyàn kọ́kọ́ lè fi nǹkan kan tó tí wọ́n gun òrìrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́.
Tó nítẹ̀lọ́rùn.
Báwo ló ṣe fẹ́ lọ gboyún ranù? Báwo ló ṣe fẹ́ lọ gboyún ranù? Ayé ti dáyé ẹ̀ kéde. Ọlọ́run ọba gan, wọ́n sọ wọ́n náà wà nínú, ó wà nínú Kùránì pé ìhòòhò ẹ má gbé fún ẹni tí kò bá ní fẹ́.
Táwọn obìnrin bá lè mọ.
Wọ́n máa ṣíra lẹ̀, wọ́n máa ṣáyà lẹ̀, wọ́n máa ṣí gbogbo ẹ̀ lẹ̀ ní.
Ìhòòhò gan ó ń gbèrìn títì ni.
Wọ́n ń gbèrìn títì láyé ìsìn ni. Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa ni.
Rẹ pé láyé ìgbà tí wàá máa sọ kí ni ẹ lè bọ́ ẹ̀ka àti ẹ lè róṣọ máyà. Màmá mi á dàbàrà bo àyà ẹ.
Ẹ̀rí nǹkan láwọn ya gidi, àwọn ya gidi àwọn ya nù.
Aláwọn ìyá gidi nù. Àwọn ìyá nù.
Òun lọ sí bathroom, òun lọ sí bathroom, wá ró ìró láti inú ilé lọ sí bathroom. Màmá mi á bẹ̀ wá ìgbáyà tó dáa. Ẹ̀wù gbọ́dọ̀ wà lọ́rùn ẹ pẹ̀lú tó wẹ̀lẹ̀ wàá mú dání. Tó bá dé bathroom ló máa bọ̀, tó bá dẹ̀ tún bọ̀, wàá cover ara ẹ ní kó tó wọlé wá. Tó dẹ̀ jẹ́ pé ilé face me I slap you ni láyé ìgbà yẹn, àbí gbà ló wá wà ládùúgbò, ló wá róṣọ máyà lónà òru mú ẹ. Wàá jẹ pírígìdì.
Àbọ̀ wa lọ ń lọ, ọwọ́ lọ ń lọ ilé, ọwọ́ lọ ń lọ ilé ẹ̀bọ̀dá sọlá lọ gba kéwú.
Ẹ kéwu orí burúkú wo ló fẹ́ lọ kọ́? Ọlọ́run kò ṣàánú wa.
Àdúpẹ́ fọlọ́run, gbogbo ètò wà lẹ́yìn náà, Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run jẹ́ káwọn ọmọ yẹn gbọ́ ni.
Àmín. Àmín.
Kán gbọ́, kán gbà, kán fi ṣèwà wù ni. Ó ń ṣẹlẹ̀ káàkiri ni o, ó ń ṣẹlẹ̀ káàkiri ni.
Káàkiri ni.
Òun ní ká wá bẹ̀ kọ́ lọ́n ṣàánú wa pẹ̀lú àwọn ọmọ yẹn pé torí kọ́ má tún máa lọ bọ́ sọ́wọ́ àwọn ọmọ yahoo yahoo. Òun ló ń jẹ́ kán rí wọn kó, tán fi ń fi wọ́n ṣòwò kiri, tán fi ń lo páàsì ara wọn kiri. Nǹkan tó ń fa nìyẹn nígbà tán kì í gbọ́ràn. Ọlọ́run kó ṣàánú wa ni. Ayé ti dayé bá ṣe lé Ọlọ́run kó bá wa ṣáàtún ayé ìṣe ni.
Àmín.
Ọlọ́run bá wa tún ṣe ni.
Àmín.
Kó bá wa kó sáwọn ọmọ obìnrin inú. Kọ́ má rìnrìn gbèrègbè kiri mọ́ débi tó máa máa gboyún egbèrè kiri.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ ojú bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé mà. Ẹ ṣé
Ẹ ṣé gan mà, ẹ ṣé, àdúpẹ́ mà, ẹ ṣé gan mà.
Ẹ̀rí kọ́rọ̀ lálàjà Bùnmi sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni Alhaji mi.
Ẹ rí i pé wọ́n tó fi ìgbà ayé tí wọ́n ṣe àpẹẹrẹ.
Tí wọ́n tún fi ṣàpẹẹrẹ, bàbá, wọ́n fi ṣàpẹẹrẹ.
Tóbi bá ti ní tẹ́lọ́rùn, àbí bí nǹkan tán sọ, obìnrin tó ti bọ́ra rẹ̀ sí hòhò already, tí ń rìn lọ títí tó ti wà hòhò.
Tó ti wà hóhù, kí ló tún kù?
Sí tọkùn fẹ́ tó máa pọ́nlé lára ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Tó fi jẹ́ pé àfọ́fà ló ní dún kálukú láàmú wẹ́. Nígbà bá di lábalẹ̀ ẹlẹ́ẹ̀kejì, tá a bá rẹ̀ tó fẹ́ dá sétò, wọ́n lè padà fi kún ọ̀rọ̀ tó bá fẹ́ sọ lábala kejì, but for now, ẹ jẹ́ àmọ́ lọ́lẹ̀ díje bàbí.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa, ìyá wa Grandma fin, àdúpẹ́.
Grandma fi.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Mr.
Èmi náà
Alaba tó jẹ́ pé wọ́n rántí mi.
Tẹ́ ní làbá.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, mi kọ́.
Ọ̀rẹ́ yìí
Ẹ pé wọ́n rántí mi, èmi nìkan, bọ̀ on behalf of Alhaji, mo bá wọn bẹ̀bẹ̀, ẹ rántí Alhaji náà.
Ẹ má tiẹ̀ dá sọ́rọ̀ èmi àti wọn náà, ẹ má dá sọ́rọ̀ èmi àti Mr. Alaba.
Ẹ ti rí pẹ́ tí ní kí má dà sí i.
Ẹ má dá sí i.
Èmi dúpẹ́ tèmi.
Mo wá dúpẹ́ tèmi, bá a bá ṣe ní lóore ọpẹ́ làdá.
dẹ̀ pẹ́ làdú ọ̀pẹ́, mo wá dúpẹ́ tèmi.
Àmọ́ ẹ̀ ń bá yín náà ni.
Alhaji.
Ọlá àwọn àfa mi lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun, microphone yìí ó sì ó lówó lórí, ó lówó lórí lọ́jà.
Tó a pàdé lábala abala kejì, a pàdé.
A dúpẹ́ láìpẹ́, láìpẹ́, láì jìnnà. Yes, sir.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. À ń padà bọ̀, à ń padà bọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.